Hello, gbogbo abiyamọ káàkiri àgbáláyé, gbogbo ẹ̀yin ọmọ kọ tẹ́ ẹ̀ kí ń ṣe ọmọ àlè, gbogbo ẹ̀yin tẹ́ stand for justice for Mohbad, gbogbo yín ni mo mà kí o. Ẹ kú ọ̀rọ̀ ọmọ, iná ọmọ ò ní jó ẹnikẹ́ni nínú wa o. A ní fojú sunkún àwọn ọmọ wa. Ọ̀rọ̀ nípa Sister Bukky Jesse àti Yomi Fabiyi òun la gbé wá. Mo mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ bá gba notification, ẹ ti máa wò pé wọ́n tún ní Lady K tún gbé wá fún wa o. Ẹ rò bọ́ àwọn violence students ni mo gbé wá. No, tábàdẹ̀ pẹ́lẹ́ náà ní violence, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Nígbà tí à ń sọ̀rọ̀ nípa justice for Mohbad, mo sọ, mo ní tí wọn bá ti mójútó àwọn nǹkan kan, wọn ò lè rí justice for Mohbad. A lot of people attack mi. Ṣẹlẹ̀ yìí tẹ́ wọ́n sáré attack mi, ah, orí yóò pé o. Ẹ̀yin tẹ́ attack Lady K, wàláhì tàlà, orí yóò pé. Mo dẹ̀ máa ń dúpẹ́ bẹ́ẹ̀ ṣe máa attack mi, because ẹ máa padà fi fún mi lẹ́nu ọ̀rọ̀ ni lórí ọ̀rọ̀ Yomi Fabiyi. Ṣe rí bí mo ṣe wá bó skẹ́? My eyes is pushing me. Ẹ fún mi lọ́rọ̀ sọ. Nígbà tí wọ́n gbé, ẹ bá mi share fídíò ìgbógbá bíamọ. Either you like to watch fracas or you don't like to watch anything fracas, please share this program for me. Mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun, mo fi ìkúnlẹ̀ abiyamọ bẹ̀ yẹn, bá mi share videos kó lè dé àwọn ibi tí mo fẹ́ rán lọ, because mo fẹ́ rán fídíò iṣẹ́ ni. Mi ò ń ṣe Ọlọ́run, mi ò ń ṣe wòlíì, ṣùgbọ́n mo dúpẹ́ fún ẹ̀bùn tọ́lọ́run fún mi. Ìgbà mi máa fẹ́ ṣe program, I won't know what to say, but the thing in me, the person living in me will push me pé ya bọ́tà mọ́ àmọ́ pé kí ni mo fẹ́ lọ sọ tí bá bẹ̀rẹ̀ program sí. Once tí bá tọ program, tí bá ti lè tọ kámẹ́rà báyìí, wọ́n máa gbé inspiration tí màá sọ wá. Program tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ó wà lórí YouTube mi, ó wà ń bẹ̀. Nígbà tí Yomi Fabiyi gbé account síta tó jọ justice for Mohbad, mo lẹ́yìn èèyàn ṣ' account ló yẹ kó ṣíwájú. Nítorí ọ̀tọ̀ ni bí mo ṣe fẹ́ ṣe program yẹn, mo fẹ́ come outside kí n wá praise Yomi Fabiyi. Kí ni mo tan kámẹ́rà mi fún báyìí? The Holy Spirit in me is change the program mọ́ mi lọ́wọ́. Look at it today. Mo wá dúpẹ́ because ẹ fún mi lọ́rọ̀ sọ. Gbogbo ẹ̀yin tẹ́ attack mi, gbogbo ẹ̀yin tẹ́ bú mi lórí program yẹn, ẹ fún mi lọ́rọ̀ sọ báyìí sí. Ẹ wọ ẹnu lẹ́wọ́ ẹnu ọkọ́. Mo ní ṣé account ló yẹ kó ṣáájú? Ìgbà wo ni Yomi Fabiyi, ah oh, show yìí mo sì máa wá ṣe live show lórí ẹ̀, show yẹn bad gan. Mo nígbà wo ni Yomi Fabiyi join ní justice for Mohbad? Ẹ bá mi share o, kó lè dọ́dọ̀ àwọn tó bú mi, kó lè mọ̀ wípé èyàn ò kí ń yára. Bíbélì gan sọ, ó ní yára láti gbọ́, lọ́ra láti fèsì. But ẹ̀yin èèyàn, ẹ̀ kí ń lọ́ra láti fèsì, ẹ̀ ní wo nǹkan láti ìbẹ̀rẹ̀ dópin, ẹ̀ ti kọ́ sáré máa comment. Mo rí wèrè kan náà tó comment tó bú mi lórí ọ̀rọ̀ àwọn onífúrákà tí mo bú wa. Mo dẹ̀ ti fún ẹ lésì padà wọ́n tó bú mi sí comment section yẹn. Mi ò dá àwọn èèyàn lóhùn, but tí wọ́n mo farabalẹ̀ sọ fún ẹ pé gbogbo ọmọ tó tara ẹ jáde ló lórí burúkú, because mi ò bú any one of them. Mo máa ń sọ lórí platform yìí pé mi ò ṣe fans anybody. Alhaja Lizzy Anjorin kì í ṣọ̀tá mi, MHM kì í ṣọ̀tá mi. Mi ò mọ̀ wọ́n rí. Kí ni mo fẹ́ bá wọn jà fún? Mi ní kínníkínní ẹnikẹ́ni lọ́kàn. I just want people to learn because èmi náà ti pass through gbogbo irú àwọn nǹkan báyìí rí. I want people to learn ni mo ṣe ń gbé àwọn videos wọ̀nyí wá. Àti kí tí mo dẹ̀ ti gbé wá, ẹ̀ lè gbọ́ kí sọ pé à ìgbà tí Lady K tó play video tó wá bẹ̀rẹ̀ sí ní ṣe analysis, ó wá ń bú èèyàn kan fẹ́yàn kan. Ẹ lè bọ́ bẹ́ẹ̀. Èmi gan mọ̀ wọn ara mi. I know pé yóò lórí burúkú awáyé má ṣe rere, táyé yín máa bàjẹ́ tọmọtọmọ kan. You are watching me, ẹ ń ṣó ẹnu mi kí n lè sọ ha kẹ́ lè gbé mi hánu. Ẹ ti tọ̀ sí gò. Ọdẹ tó ṣe lédùmarè lórí àjà ló máa kú sí. Nígbà tí mo sọ̀rọ̀ nípa Yomi Fabiyi, mo ní ṣé account ló kọ̀, gbogbo yín bẹ̀rẹ̀ sí ní attack mi, ẹ bẹ̀rẹ̀ sí ní bú mi ní comment section. Náà ẹ wá wẹnu lẹ wá wẹnu ọkọ, ẹ wá gbọ́ bí Sister Bukky Jesse bó ṣe wá tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí. Woman yẹn dẹ̀ tún ṣe kí ọ̀rọ̀ bọ́nú. Ó jẹ́ ìyàlẹ́nu fún mi nígbà tí mo gbọ́ wípé nítorí títí ọ̀rọ̀ justice for Mohbad, òun ni Ọba Saheed Elegushi Ló ṣe fine, ló ṣe padà fine Sister Bukky ní £26,000. Ọmọbìnrin yóò dé wá sórí social media kó wá béèrè owó lórí pé ó fight for justice for Mohbad ni o. £26,000, ṣé mo etí yẹn what? £26,000, ah! Ṣé mo iye millions tó jẹ́? Wọ́n fine ọmọbìnrin yẹn. Ìjọ wo lẹ ti rí Bukky Jesse tí ìyá yẹn ti gbé account síta pé yẹ wá máa dáwó sí i? Yomi Fabiyi dé lọ́sàn-án gójó justice for Mohbad. Gbogbo yín, kí ló dé tẹ̀yìn máa wà sentimental náà tó yẹ pé tẹ bá ti rí nǹkan bẹ́ẹ̀, yóò bẹ́ẹ̀ ti rí mẹ́sàáyà yìí, ẹ bẹ̀rẹ̀ sí ní bẹ́, ẹ bẹ̀rẹ̀ sí ní máa attack àwọn èèyàn? Anyways, èmi ò lọ́rọ̀ sọ. Ẹ jẹ́ ká gbọ́ àṣírí ọ̀pọ̀ bí Sister Bukky. Ah, in fact, ọmọbìnrin yẹn, mo like sister yẹn. Ọlọ́run, sister yẹn tún wá ń fi ọ̀rọ̀ yẹn sínú. Wọn ò fẹ́ ṣíṣọ lójú eégún tó, ṣùgbọ́n àwọn ètò ṣì lójú òun. Ẹ wá gbọ́ bí Yomi Fabiyi bó ṣe gbá yín, bó ṣe gbé yín ní gógó, bó ṣe gbé yín ní mógùn, ó gbé yín landicap. Ìjọ tí mo come across gbogbo fídíò tí Sister Bukky sọ nínú fídíò yìí, gbogbo ẹ̀ pátápátá ni mo wò lọ́dọ̀ Yomi Fabiyi, tó ní wọ́n ti lé òun, so wọ́n fẹ́ pa òun nítorí òun ti drop gbogbo àwọn evidence tó wà lọ́wọ́ òun. Òun ti kọ́ fún àwọn ọlọ́pàá kọ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́, òun ti kọ́ fún bàbá Mohbad, òun ti sá lọ, òun fẹ́ sàsálà fẹ́mi wọn. Nísìn, Yomi Fabiyi lòun ò sọ bẹ́ẹ̀ mọ́. Yomi Fabiyi, mo wo fídíò gbà tó lọ sí street Mohbad, mo wò ó, mo wò ó, ó dà pé mi gan máa padà fully sínú justice for Mohbad ń sìn, káwá máa tó àwọn àṣírí àwọn ẹni ibi tó wà ní justice for Mohbad. Ẹ tún fi eléyìí kẹ́kọ̀ọ́, kẹ́ tún fi kọ́gbọ́n. Trust nobody. Mo ti sọ fún yín pé platform yìí, ríríkèrídò ilé ẹ̀kọ́ òun ni bí òun ni platform yìí, fèyí kọ́gbọ́n platform òun lélẹ̀. Ó lọ sí street Mohbad, ó bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò. Ó ní the same CCTV camera ló wà ní gbogbo building tó wà ní street yẹn. Ó lóun dẹ̀ ti wọ gbogbo ẹ̀, òun ti mọ àwọn tó install ẹ̀, òun ti mọ this, òun ti mọ that. Yomi Fabiyi lòun ò sọ bẹ́ẹ̀ mọ́. Shock me. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu Sister Bukky. Ah, ó lẹ́tìkẹ́, ẹ já gbọ́rọ̀. Ẹ jẹ́ kí Sister Bukky gbé wa débẹ̀. Tẹ bá wá ṣe wò, màá tàn kámẹ́rà kẹ́ máa wo aṣọ. Ẹ jọ, ẹ̀yin èèyàn máa ń complain wípé mo rojọ́ sí fídíò tábà dẹ̀ rojọ́. Mi ò fẹ́ ní problem pẹ̀lú àwọn channel mi lórí kọ́ máa sọ wípé reuse content. Mi ò fẹ́. I don't want to have any issue pẹ̀lú anything reuse content. Òun ni mo ṣe máa ń fi àjásà sáwọn fídíò mi láàrin, so àjásà yẹn máa ń lè bail me out, because a lot of people ni wọ́n ní interest nínú case yìí and they want to hear the truth, and the only place, ara àwọn one place tẹ́tí lè gbọ́ truth, òun lọ́dọ̀ Bukky Jesse. And I just want people to hear. Ìjẹ́ òun lẹ́tí rí program Sister Bukky lórí platform? But nítorí mo sọ nígbà yàwó yóò attack mi, wọ́n bú, wọ́n bú sórí Facebook ní kí n sọ ni tọ́ ní kí n gbẹ́nu mi sàn. Ah, èébú tó bú mi lórí pé mo sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yomi Fábíyì, èébú tó bú mi, wàláì, tó bá yẹ pé kì í ṣe Ọlọ́run ló pè mí sínú ìrìn àjò yìí ni, màá ti wọlé mi ní bọ́tà wá ṣe ṣòmò ní ìṣòwò táwọn èèyàn fi attack mi lórí pé mo ní ṣé ìgbà wo ni Yomi Fábíyì dé tó ti gbé account sílẹ̀ pé kẹ́ máa dáwó sí tí ìtẹ̀ tí mo pọ̀ máa sá lọ gbẹ̀yìn, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní attack mi. Bó ṣe attack mi Facebook, ó attack mi TikTok, tó gbogbo page mi ni mo fi ṣe program yẹn jọ yẹn. Ó attack mi. Ẹ mọ̀ Facebook tí mo lò, ẹ mọ̀ YouTube tí mo lò, àti Twitter àti Instagram àti TikTok. Ó dẹ̀ bú mi lórí gbogbo ẹ̀. Èébú ni wọ́n bú mi, èébú náà wọ́n jọ tó ní wádà báyìí. Yomi Fábíyì ti gbé yín ní gógó. Ẹ jọ̀ọ́, ẹ subscribe, kẹ́ share, ẹ tún wá fẹ́ yìí kan gbọ́n. Lady K ló sọ̀rọ̀ and I'm talking, you people should listen. Ẹni tó ń gbénu tèmi jẹ́ ẹni tó ń gbénu ayé lọ. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu Sister Bukky, ẹ wá share o.
Mi o, ẹ bá pé mo sọ pé mi ní padà wá, but tí mo fi lè padà wá, mo nǹkan kan gara sí mi lọ́wọ́ ni, ṣùgbọ́n ẹ rọra, mi ní sọ nǹkan kan, mi ní sọ nǹkan kan. Ṣé ń gbọ́ mi? Ẹ pé mo sọ fún yín pé mo ń ṣe àwọn findings kan, mi ní sọ ju yẹn lọ. Now, ẹ mú yẹn dání. Justice wa ti ń kanlẹ̀kùn. Ṣe gbọ́? Ṣe rí gbogbo lórí burúkú wọn, àròyé níṣẹ́ ìbáka ló ń bá kiri. Ẹ ignore wọn, please, ẹ ignore wọn. Ṣé mo ti sọ mélòó mélòó fún yín ẹ ti ṣì gbọ́? Ṣé mo ti sọ kọ́kọ́ fún yín tẹ́ gbọ́, tẹ́ gbọ́? Ṣé mo ti sọ fún yín? Ẹ ignore wọn. Ṣé ń gbọ́ mi? Oníkálukú kọ time tiẹ̀ síta. Ẹ kọ time yín o. Mi lè Mi lè fi gbogbo ẹnu sọ̀rọ̀ fún yín ni, ṣùgbọ́n ẹ fi sọ́wọ́ sí yín, with or without them. Ẹni kọ́ lọ mú àwọn evidence wọn àti ẹjọ́ wẹ́wẹ́ tó ń rò yẹn, kọ́ lọ fi síwò dí wọn. À nídìí ẹ̀. Ṣé gbọ́ mi? With or without them. Ṣe pé mo ti tẹnumọ́ láti ọdún yìí, tẹ́ ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà? Ṣe rántí pé mo ti ń sọ fún yín? Mo ní with or without anybody, a máa rí justice. Mo dẹ̀ dúpẹ́ fọlọ́run tí mò ń sìn, Ọlọ́run tó wo gbogbo ìyà tí mo jẹ lórí justice yìí, Ọlọ́run tó wo gbogbo ẹkún mi lórí justice yìí, kò ní fi mí sílẹ̀, kò ní dójú tì mí. Gbogbo àwọn ọ̀tá justice yìí tó fojú jọ ara justice, tó jẹ́ pọ̀tà ni wọ́n, wọ́n máa kàgbá kó gbẹ̀yìn ni, wọ́n máa káwọ́ mórí sunkún ni. Ẹ̀kọ́ date èyí sílẹ̀. Ṣé ń gbọ́ mi? Ìjà lára òun tán bọ̀rọ̀ o. Ẹ ignore everybody. Mi lè sọ a lot, ó jẹ́ kẹ́ mọ̀. Tí n bá lè sọ a lot, máa sọ, ṣùgbọ́n kankan, ah, ọkàn mi balẹ̀ bí omi àmọ̀. Ẹ mú sọ́wọ́ sí yín now. Ṣe wọn pé tí n bá rí nǹkan mi ní sọ? Ṣe rí, irọ́ ni mo hate ní gbogbo ìgbésí ayé mi. Irọ́ ni mo hate. Ẹ dẹ̀ lọ kọ date ní sílẹ̀ ipe lórí justice, mo jẹ́ kan nínú àwọn tó ń já àwọn onírọ́ yẹn back to back. Ṣóyè yín? Ìgbà tí ọ̀rọ̀ Yomi mo fẹ́ sọ, ẹ má sọ fún mi pé kí n move on o, because ọ̀rọ̀ ẹ pẹ̀lú nǹkan tó ń dá wàhálà lẹ̀ lórí justice. Èmi ò dẹ̀ wá sórí justice for mo láti bẹ́ anybody ṣọ̀rẹ́. Ká gba justice, ká move on. Mi ń ṣọ̀rẹ́ anybody, mi mọ̀ yálà yá anybody rí. Ẹni tó bá wà fún true justice na my person. Ẹni tó yẹ pé torí ìjẹkújẹ ìtòrò ó fẹ́ cash out àbí rubbish kan ló fi join justice, mi mọ̀ yá wọn. Ṣọ́rọ̀ mi yé yín? Now, ìjọ tí Yomi kọ́kọ́ wá, ṣé ń gbọ́ mi? Ṣé mo pé mi ìta sí ẹ̀yin tẹ́ ń wò mí náà lẹ sọ pé, ah, Yomi ń sọ̀rọ̀ o, pé kí ló ṣẹlẹ̀ náà, mi ìrántí mọ́. Ó dẹ̀ wọlé. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó máa sọ̀rọ̀, ó lóun mọ̀ mí. Mo ṣe báyìí báyìí, mo ní mi tiẹ̀ rántí àníwájú náà tẹ ọmọ ìrántí ìjọ yẹn. Ẹ máa gbọ́ bó ṣe bẹ̀rẹ̀ nìyí o. Ó sọ pé ẹ gbogbo nǹkan tóun ṣe náà, owó lòun fi ń ṣe. Yẹ Yomi Fábíyì yẹ, ẹ máa gbọ́, olówó lòun fi ń ṣe. Ẹ dẹ̀ mọ̀ mí, ó máa ń ní mí. God bless you. Ó láwọn fẹ́ protest. Ẹ ṣe tẹ̀ràn mi létí. Ṣàmọ́ pé ó máa ń ní mí lára láti máa sọ pé káwọn èèyàn máa dá owó. Ṣe ń gbọ́? Ó máa ń ní mí lára. Ìgbà tó wá sọ̀rọ̀ protest yẹn, àwọn tó ń comment náà lónìí, à bíjì, ẹ jẹ́ ká dáwó fún, ẹ jẹ́ ká dáwó fún. Mo dẹ̀ ní òkè, mo ní ẹ fún mi ní account number yín. Ẹ máa gbọ́ o, gbogbo yín wà ń bẹ̀ tí mo ní kẹ́ fún mi l'account. Ṣe rántí? Kò dẹ̀ send account yẹn sí, kò fún mi lẹ́sẹ̀kẹsẹ̀. Later, ẹ máa gbọ́ o, later ó wá lọ send ẹ̀ sínú inbox mi. Ṣé rí bẹ́ẹ̀ mi ṣe wà, mo máa ń wọ àwọn tó máa ń tẹkọ̀ fíw pé mo máa ń tètè act lórí ọ̀rọ̀. Mo ní spirit of discernment gan. Ṣóyè yín? Mi kì í tètè, I don't quickly jump into conclusion or anything. Bó ṣe send account details yẹn, ìjọ tó send ẹ̀kọ́, ìjọ tó send ẹ̀kọ́ ni mo post ẹ̀ o. Ṣóyè yín? The fact pé àwọn ará Dublin yẹn, wọ́n ti gbá account lẹ̀ fún, wọ́n ti dáwó fún. Mo gbọ́ pé lọ́dọ̀ bọ̀dá yìí náà, mo ti gbàgbé orúkọ wọn, wọ́n ti dáwó fún kó tó tún wá sọ́dọ̀ wa. Ṣé ń gbọ́ mi? Ṣẹ́ríjọ́ tó gbé account yẹn sílẹ̀, ẹ̀mí mi ò tètè ní kí mi gbé account yẹn síta, because èmi jẹ́ nìkan, mo máa ń wà careful gan. So ìgbà tó wá di second day, ṣé ń gbọ́? Ah, wọ́n á ní òkè, ó wá tún send nǹkan kan sí mi. Ó send nǹkan sí mi gan o. Ah, mo ní ṣe bí àbọ̀bọ̀ ìfọgbọ́n rán mi létí pé Mi tí gbá account síta ni. Ṣé ń gbọ́ mi? Mo wá gbá account yẹn síta the second day. Ṣé ń gbọ́ mi? Ìwọ tó ń ṣe mute yẹn, I'm gonna block you soon, honestly. Mo wá gbá account yẹn síta, gbogbo yín wá ń dáwó sí. Ẹ máa gbọ́ o. Ìgbà tó wá di the second day, ṣẹ́dẹ̀ rí bí àwọn méjì mẹ́ta tó dáwó sínú account yẹn, wọ́n send mi ní receipt. Ẹni tó kọ́kọ́ fowó sí fi 100,000 sí. Èèyàn bíi mẹ́ta ṣá, wọ́n send mi ní receipt. Ṣóyè yín? Èèyàn tó kọ́kọ́, èèyàn bíi mẹ́ta send mi ní receipt. So bí ṣe ní the second day tí mo fa account yẹn sílẹ̀ ni o, tí mo dẹ̀ náwọn receipt yẹn, tó bá ní mo parọ́. So bẹ́ẹ̀ ni yẹn ṣe send ẹ̀, kò pẹ́, Yomi gangan wá send another picture sí mi. Ó send picture sí mi gan. Mo rí pé picture tó ń send sí mi, picture láti fi prove pé activist lòun. Ó kọ, ó ṣà ń send àwọn paper kan, bó ṣe pòun l'activist, bó ṣe fóun l'award. Mi tún ignore. Ṣe ń gbọ́? So bó ṣe send picture yẹn, ah, máa wò pé kó má jẹ́ kó má ta pé mo kàn ignore ẹni. Ṣe ń gbọ́ mi? Mo wá send message sí, ah, mo ní, "Bàbá mi, ẹ pẹ̀lẹ́, ṣé wàá okay?" Mo ní, ah, mo ní account tẹ́ gbé sílẹ̀ yẹn o. Meanwhile, account tó fún mi kò kí ń ṣorúkọ ẹ̀ ló wà ń bẹ̀. Ṣé ń gbọ́ mi? Orúkọ kan ló wà ń bẹ̀. Mi ìbá má sọ̀rọ̀ lórí account yẹn. Ṣé ń gbọ́ mi? Mo ní, ah, so bó ṣe send message yẹn tí mo kí, mo ní, "Bàbá mi, ṣé wàá okay o?" Mo ní account tẹ́ gbé fún mi, mo ní mo rí pé kò kí ń ṣorúkọ yín ló wà ní account o. Mo kàn fẹ́ jẹ́ kẹ́ mọ̀ ní pé o, wọ́n ti ń dáwó sí account yẹn látọ̀dọ̀ mi o. Ṣé ẹ ti rí owó yẹn? Ẹ má gbọ́ o. Mo ní ṣe ti ń rí àwọn owó tó ń wọlé? Mi kúkú bẹ́ẹ̀ pinnu owó. Is either yes or no? Ṣé ń gbọ́? Ó dẹ̀ ka message yẹn, ó dẹ̀ ignore mi. Ẹ má gbọ́ o. Mi ìbínú pé ó ignore mi. Bí ẹ ká sọ pé mi ò rí evidence pé àwọn èèyàn ń fowó sí, màá máa bínú pé, ah, ẹni tó ń ṣiṣẹ́ ńlá báyìí, kọ́ má tiẹ̀ lè support ẹ̀. But mi dẹ̀ pé àwọn èèyàn ti ń send copy sí mi pé, "BJ o, I have put something in account, Yomi's account." Ṣé ń gbọ́ mi? Ó ka message yẹn, kò dá mi lóhùn. Mi ìbínú. Ìgbà tó wá dijọ́ kejì, kò sọ̀rọ̀ nípa owó, kò sọ pé òun ti rówó. Ṣé ń gbọ́ mi? The next day, ó tún mú fọ́tò mi, ó tún send fọ́tò mi sí mi. Ah, ibi tí inú ti bí mi nìyẹn pé ṣé bàbá yìí rò bí pé a stupid ni? Àwọn èèyàn ń dá dúró owó yìí, mi kúkú bèrè iye tán dá, kí ló kàn mí? So bí ṣe sọ pé kò dá mi lóhùn gbogbo ọjọ́ yẹn, òṣòye yìí. The second day, ó bá send another picture. Ah, wọ́n ní bọ̀dá yìí rí message, ó kà, kò sọ̀rọ̀ síbi owó, nǹkan míì ló ń bá mi sọ. Ẹsẹ̀kẹsẹ̀ mo bá lọ sórí platform mi, mo dẹ̀ lọ delete gbogbo account yẹn pé léyìí ó ti ṣó pé léyìí kọ́nàkọ́nà kan wà nù nǹkan tó ń ṣe yìí, kò jẹ́ níhùn. Mo dẹ̀ delete gbogbo, mo lọ sí gbogbo platform mi, mo lọ delete account ẹ̀. Ṣé ń gbọ́? Mo dẹ̀ dákẹ́, mi ì bọ́ta sọ nǹkan kan àbí mo bọ́ta. Gbogbo bó ṣe ń send nǹkan sí mi, ẹ bá mi pè é, mi ì pè é sẹ́yìn rí kí n béèrè question, because ṣeré mi, mo smart gan, mo smart gan. Mi wá pé mi deni mi pé àbáwo lọ̀rọ̀ yẹn ṣe lọ, ó yẹ jí sí mi, ibo lẹ lọ. No, I don't, because I don't give you that space to enter me. Ṣeré mi, mo wà emotional gan. Ẹ rí pé mi kì í fẹ́ máa báwọn èèyàn sọ̀rọ̀ púpọ̀. Kó ṣe pé mo dislike yín, kó ṣe pé mo disrespect yín. Ṣeré mi jẹ́yàn kan tí n bá gbà kó bá mi sọ̀rọ̀. Ẹ rí pé njọ́ yẹn, kí ni mo sọ fún yín? Ìgbà tí olórí burúkú ọlọ́run gúngún, èyí tó máa ń wọ white ẹ̀, King White, ìgbà tó pè mí, kí ni mo sọ fún yín? Mo ní kó wá pè mí sórí internet. Ṣòye yín? Tó bá yẹ pé mo bá King White sọ̀rọ̀ lẹ́yìn ni, ó ṣeé ṣe kó mu sí mi lórí, kànú ẹ̀ máa ṣe mí. Irú èèyàn tí mo jẹ́ nìyẹn. Mo ní soft spot gan. Bí n ṣe ń sọ̀rọ̀ Wùnmí náà ń sìn, ṣòye yín? Tí Wùnmí bá pè mí lọ́la, àǹtí Búkẹ́, jẹ́ kí n ṣàlàyé ara mi. Ọlọ́run, gbogbo bí ṣe ń ṣagídí ṣagídí, ṣó ti ẹ ti get kan tí mò ń sọ? So mo èèyàn bẹ́ẹ̀ yẹn ni mi torí ẹ̀ lè ṣe máa rí i pé Mo máa sáré pé gbogbo wọn sórí, máa sáré pé gbogbo wọn wá sórí internet kí gbogbo àjọ gbọ́. Ṣóyè yín? Ó dàbí olórí burúkú wèrè PS yẹn náà ni. Ṣé mo sọ fún yín pé ó rányàn sí mi pé òun fẹ́ bá mi sọ̀rọ̀ kí n tó wá tú àṣírí ẹ̀ finally? Èmi ò tẹ̀ kúkú mọ̀ pé òun ni ọ̀tìgbà tó gbójú ẹ̀ fún mi tó wá sọ pé òun nìyẹn. Mo kàn decide pé ìgbà tó sọ pé òun ló ń fowó dáàrin wọn rú yẹn, ṣe mo ti ń wọ̀nù gbogbo yín tipẹ́, ṣe rántí? So irú èèyàn tí mo jẹ́ nìyẹn. Ṣé ń gbọ́ mi? Mo mọ̀ pé tí n bá lọ bá bọ̀bọ̀ ìsọ̀rọ̀ tí mo dẹ̀ ti rí pé ìgbà tó dé bí owó, ìwọ ló fún mi l'account bí ìkúkú lè ló lọ fi síbẹ̀. Mo ní ṣọ́ọ̀ tí ń sanwó síbẹ̀ ìsídà à yes, wọ́n ti ń sanwó, kémi lè dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń sanwó. Ọlọ́run ló ní káwọn èèyàn send receipt sí mi. So bí n ṣe ti rí yẹn, mo kọ̀ pé no, I'm not gonna talk to him. Ẹ pé kẹ́ni ṣé mo pè rí, mi ì bá sọ̀rọ̀, mi ì bá wọn sọ̀rọ̀ wọ́n náà wọ́n rí pé ẹ báwo ló ṣe ṣẹlẹ̀, ó yẹ ṣàlàyé fún mi, ẹ ṣe kinní kan. Voice note tó bá play voice note, voice note tí mo sọ pé ṣe ti rówó, ṣọ́ ti ń fowó sí i, òun lẹ máa rí. Ṣé ń gbọ́ mi? Mo dẹ̀ filẹ̀, èmi ti delete gbogbo account. Ṣe rí bí ṣe ká ní mo delete account yẹn lénìí, ó dẹ̀ ti send a lot of things sí mi, mi dáná, mo kàn click ẹ̀. Níwàá bó ṣe ń send ẹ̀ sí mi ló send sí bọ̀dá Múyìwá, ló send ẹ̀ sí bàbá Mohbad. Ṣé ń gbọ́ mi? Mi kúkú dáhùn. Bó ṣe rí pé ó dàbí òun náà ti wá lọ rí pé mo ti delete gbogbo account details tí mo gbé síta. Ṣé ń gbọ́ mi? Bóun náà kúkú ṣe ya delete gbogbo message tó send sí mi nìyẹn. Níwájú Ọlọ́run àti ènìyàn, ó delete gbogbo message tó send sí mi. Ṣó ti yé yín? Kò wá bá mi chat mọ́. So ìkan tẹ́mi fẹ́ get ń bẹ̀ yẹn, mo get ẹ̀. Is it because pé mo remove orúkọ ẹ̀? Ṣé ó ti yé yín? Mo wá pe bàbá, mo ní bàbá, èmi fi pé gbogbo wa ló máa delete, pé bí ó fi pa àfohùn ni, ó fi pa àfohùn l'audience. Mo wá pe bàbá, mo ní bàbá, ṣé Yọ̀mí ṣó ó bá yín sọ̀rọ̀ ṣá? Àbàbá ní àwọn oyin send nǹkan sáwọn ipa wọn ń sọ̀rọ̀. Mo pe bọ̀dá Múyìwá, mo ní bọ̀dá Múyìwá, ṣé Yọ̀mí yìí ń bá yín sọ̀rọ̀? Wọ́n ló yìí ń bá wọn sọ̀rọ̀. Ibẹ̀ mo ti wá get pé ah ah, ṣé torí mo yọ account ẹ̀ lórí platform mi ló ṣe ṣe bẹ́ẹ̀ ni? Mi kúkú tí bọ́ta wá sọ kọ́kọ́ fún gbogbo yín o. Àbí ṣé mo bọ́ta? Mi bọ́ta sọ kọ́kọ́ fún gbogbo yín. Ṣe ríjọ́ tó wá bọ́ta meanwhile, ṣe rántí pé gbà tó wá rojọ́ ní platform wa ń jọ yẹn, ṣóye yín? Mo sọ statement kan gbà tó ń rojọ́ yẹn, mo ní ẹ má sọ̀rọ̀ síta, mo ní ẹ má tú àṣírí. À gbogbo yín sọ pé à ó ti lọ sọ ní gbogbo platform. Ibẹ̀ yẹn lórí mi ti wá ń pé wáyé tó fi ń sọ gbogbo ọ̀rọ̀ yìí lórí platform. Mo dẹ̀ rántí pé blogger Yamaneg, lára complain tó complain nípa ẹ̀ ni pé àwọn dá £800 fún àbí nǹkan kan, 800,000 fún ipa àwọn ní kó wá calculate gbogbo. Ó dàbí wọn ní gbogbo gbogbo bó ṣe wá sórí platform gbogbo wa tó wá ń gbowó yẹn. Wọn náà wọn blogger Yamaneg, wọ́n ti dáwó yẹn fún, wọ́n ti fún lówó kó fi run around. Ṣó yé yín? Kó fi lọ sí gbogbo ibi tó fẹ́ lọ yẹn. Ṣó ti yé yín? Ipe wáyé tó tún ṣe ń lọ sí gbogbo platform tó lọ ń gba, tó lọ ń béèrè owó. So èmi kàn ṣáà gbé sára. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó wá bọ́ta ń jọ yẹn, tó wá ń sọ̀rọ̀, tó ń tú àṣírí, ẹ jẹ́ ká máa lo làákàyè wa. We are all learned. Ààrẹ lomi tí ò lọ school torí ẹ pé ju tàwọn tó lọ school lọ. Make it make sense. Ó sọ pé ó lọ, má mo ń lọ síbì kan ni o. Ó sọ pé ó lọ síbì kan. Ìwọ tó sọ pé àwọn ọlọ́pàá ò ṣiṣẹ́ wọn, ìtorí gbogbo yín sọ pé kò sọ pé òun ní evidence. Ẹ sì wáyé pé ó sọ fún wa pé òun ní evidence nígbà tí mo gbé wá sórí platform mi. Màá lọ wá fídíò yẹn, màá tún play fún yín lọ́la. Ó sọ fún wa, ẹ rántí, ó ń sọ gbogbo ẹ pé òun ní evidence, òun ní CCTV. Ṣé rántí? Màá lọ gbé gbogbo ẹ̀ wá fún yín bí ẹ ti gbàgbé ni. Àbí kò yẹ yín? Ó sọ gbogbo ẹ̀. Tó bá yẹ̀ṣẹ̀ ń withdraw statement ẹ̀ ń sìn, ó mọ̀ pé òun ò evidence tó ń fẹ́ fún yín ni, ẹ dẹ̀ ti dáwó fún un. Àbí kò tí mo sọ yẹn? First day, gbogbo nǹkan tó sọ lórí platform wa nìyẹn tí mo fi ní tí gbogbo yín fi sọ pé ah, ẹ jẹ́ ká gba account ẹ̀, BJ, ẹ jẹ́ ká fún lówó. Ó dìídì sọ ni pé owó lòun fi ń ṣe gbogbo nǹkan tóun ń ṣe.
So gbogbo ìtẹ́ wá sọ pé ẹ kò sọ nǹkan kan sìn, I'm disappointed in many of you. I don't watch chat to attack. I watch and listen. Gbogbo nǹkan tá a bá sọ ń sìn, máa tún padà lọ, máa tún lọ tún máa assimilate nǹkan tí n bá gbọ́ lẹ́nu. Kò ṣẹ́nu àwọn non-entity o, mo ń sọ àwọn ọlọ́pọlọ. Ṣé nǹkan tí mo sọ yẹn? Màá lọ wá fídíò yẹn, màá gbé bọ́tà fún yín. Now, ìyẹn ò wá dùn mí. Ìjọ tó wá dijọ́, ìjọ tó sọ pé wọ́n fẹ́ protest, ṣòye yín? Ẹ rántí pé wọn ò pe bàbá sí gan. Èmi gangan ni mo ṣe chat, mo ní bàbá Mohbad, ẹ join àwọn tó fẹ́ protest o. Ẹ lè wà níta, ẹ lè wà nínú ilé kan máa jàjà yín o. Ẹ bọ́ta kẹsùnkún. Ṣé gbogbo yín rántí? Bàbá dẹ̀ join wọn, wọ́n ṣe protest yẹn, wọ́n lọ. But èmi ti ń suspect àwọn nǹkan kan, but mo ní kí n calm down, kí n fún gbogbo wọn ní benefit of doubt. Ṣé ń gbọ́ mi? Now, ìgbà tí mo wá rí i pé Yomi ń bọ́ta, ó rí àwọn illiterate audience kan ní platform kan, ó dẹ̀ ń parọ́, ó dẹ̀ fi cash out. Mo bọ́ta, mo ní, "I am not buying this." Mo ní, "This is pure lie." Ṣe rántí? Ṣe rántí pé mo sọ? Òun ni a fi put a stop to him tí mo fi sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ṣe rántí? Now, kí ni mo wá fẹ́ sọ? Ìgbà tí mo ṣe chat lénìí, ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ náà ní kẹ́ máa bá mi comment o. Ìgbà tí mo ṣe chat lọ́sàn-án yìí, tí àwọn kan sọ pé Yomi sọ pé òun ti kó evidence fún bàbá, Yomi sọ fún mi, Yomi sọ fún bàbá, Yomi sọ fún everybody kiri pé òun ti kó evidence. Ó ṣe fídíò. Ṣe rántí fídíò tó ṣe tó sá lọ sí London? Ẹ lọ wo fídíò yẹn again, tó sọ pé ẹ òun padà bọ̀ wá mú ọmọ òun. Ṣe rántí? Ó sọ nínú fídíò, ẹ lọ wo fídíò yẹn. Ó ní, "I have given all evidence to the police." Ṣé gbogbo yín rántí? Ẹ má sọ fún mi pé ẹ rántí o, má lọ wá gbogbo ẹ̀ tí máa play fún yín o. Ó ló ṣe rántí? Mo bọ́ta, mo ṣe ṣóńjọ́ yẹn, tí gbogbo yín bá rántí, mo ní, "Make it make sense, Yomi. Ìwọ ló sọ pé ọlọ́pàá ò ṣiṣẹ́ dáadáa, ó dẹ̀ ní ó kó evidence fún ọlọ́pàá." Ṣé gbogbo yín rántí? Ìgbà tó máa tún bọ́ta lálẹ́, ó lóun ti kó evidence fún àwọn legal team. Ṣé gbogbo yín rántí? Mo bọ́ síta, mo debunk ẹ̀. Mo lémi ti bá legal team sọ̀rọ̀. Mo pe bàbá, mo pe bọ̀dáyọ̀, mo ní ṣọ́ fún yín l'evidence kankan? Ó ní fọ́tò ló ń send sáwọn, kò fáwọn l'evidence. Ṣé gbogbo yín rántí? Ẹ bá mi máa ṣe yes, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, because mi ìfẹ́ jẹ́ kí n máa dàbí pé mo kàn ń sọ̀rọ̀, mo ń parọ́. Irọ́ ni mo hate láyé mi. Bó bá ṣe jẹ́, máa ṣàlàyé. Ẹ lè nà mí, ẹ kàn máa bá mi wí ni. But tí pé kéèyàn kan wá fi rọ́ọ̀dẹ̀ wá mọ́lẹ̀, no, kò tí ẹ ṣe ìta ti dẹ́nà ọ̀nà justice, kò sẹ́ni tó máa tú wa ká. Àwọn tó ti lọ, ẹ̀jẹ̀ kan máa lọ. Ìjà alára ni many of them ń jà. Èmi ò dẹ̀ gbọ́ mi ṣé mo mọ̀. Ṣe rántí? Ajá fún yín, ẹ ṣe bẹ ṣe ń confirm yẹn. Ọlọ́run á bá mi túnlé àtọ̀nà yín ṣe. Ṣe rántí bó ṣe sọ pé òun kò fún police? Kí ni mo sọ? Mo bọ́ta lẹ́sẹ̀kẹsẹ̀, mo ní, make it make sense. Ìwọ ló bọ́ta sọ pé ọlọ́pàá ò ṣiṣẹ́ dáadáa, ìwọ ló tún wá sọ pé lọ kó fọlọ́pàá. Inú bí mi jọ yẹn. Ṣe rántí? Bọ̀ gbogbo yín ní, "BJ, calm down, calm down." Mo dẹ̀ calm down. Kí mo wá fẹ́ fàyọ now? Ṣe rántí pé ó ń sọ kiri náà pé protest táwọn fẹ́ ṣe níjọ́sí, àwọn bàbá lọ́ọ̀yà ò gbà káwọn ṣe, àtàwọn bàbá tí gbogbo yín ń bú àwọn bàbá pé àwọn lọ fẹ́ justice? Irọ́ ló pa o. Ìgbà tó dé kóòtù ńjọ́ yẹn, wọ́n lọ sọ fún judge kóòtù pé wọ́n fẹ́ ṣe protest, wọ́n fẹ́ fi da inquest rú. Judge dẹ̀ sọ fún àwọn lọ́ọ̀yà àwọn bàbá pé if any protest should go on, àwọn máa cancel inquest. Ẹ bá mi lọ confirm ọ̀rọ̀ tí mo sọ yìí. Wọ́n náà wọ́n máa cancel inquest. Ṣé ń gbọ́ mi? Àwọn bàbá dẹ̀ pé àwọn bọ̀dá yọ̀ bàbá ọ pé Yọ̀mí, ọ ní, "Yọ̀mí, ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ ṣe protest o, ẹ má sún mọ́ wájú court o, because ọ̀nà máa cancel inquest, because tẹ́ bá lọ ṣe protest, tán bá lọ da gbogbo ẹ̀rú, tó bẹ̀rẹ̀ sí níjà, tán da court rú." Ó dẹ̀ sọ fáwọn bàbá pé àwọn ò ṣe níwájú court, ipa àwọn máa lọ sí ẹ̀gbẹ́ kan ni. Ṣóyè yín? Ìgbà tí Yọ̀mí máa lọ sọ̀rọ̀ lórí platform, ó láwọn bàbá àti lọ́ọ̀yà bàbá ò fẹ́ jẹ́ káwọn ṣe protest ńjọ́ yẹn. Why tó ṣe ń parọ́? Why? Ẹ bá mi dìyẹn mú o. Now, ẹ má gbàgbé pé Ìgbà tí màá lọ play fídíò yẹn o, ọ̀la ni máa play fún yín tí bá gbójú jáde. Ṣóye yín? Ó rẹ̀ mí, ó rẹ̀ mí ni mo ṣe bọ́tà. Ọ̀rọ̀ àwọn oní gold tí mo wá sọ, òun ló kọ́kọ́ gbé mi bọ́ta. Ìgbà tí mo wá ń rí àwọn irọ́ oríṣiríṣi ni mo ṣe ní kí n kúkú bọ́ta, ká kúkú ṣe gbogbo ẹ̀ lénìí. Gbogbo yẹn, má gbàgbé pé ẹ bá mi confirm. Ṣe rántí pé bàtà tó ń sọ̀rọ̀ lórí platform, bá lọ wá gbogbo fídíò yẹn, ẹ rántí pé ó sọ fún wa pé ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ lé Mohbad ó ní CCTV? Ṣe rántí tó sọ pé nìyẹn sọ fóun pé even kí Mohbad tó kú lòun ti máa ń record gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé Mohbad? Ẹ bá mi confirm, ẹ jọ̀ọ́. Ṣó sọ àbí kò sọ? Màá lọ wá fídíò yẹn, màá play ẹ. Kúkú mọ̀ pé mi mọ̀ bọ́ ṣe analyse. Ṣe rántí? Ṣe rántí pé ó sọ, ó lẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ lé Mohbad? Ṣe rántí ó ní ó ti ń record látọdún ìgan kí Mohbad tó kú, ipe wọn kúkú mọ̀ pé Mohbad máa kú? Ṣe rántí? Ṣe rántí tó ní inú ilé ẹ̀ lòun ti lọ wo CCTV? Àbí kò sọ bẹ́ẹ̀? Mo léèyàn ń parọ́, ẹni òótọ́ ló ń sọ. Ṣàmì ẹ̀pọ̀ sọ pé ó mú àdírẹ́sì kan fún bọ̀dá Múyìwá? Ṣe mọ̀ bẹ́ẹ̀? Ṣàmì pé neighbor ló sọ pé ó ní CCTV? Ṣé kí n shock yín? Àdírẹ́sì tí Yọ̀mí fún bọ̀dá Múyìwá, àdírẹ́sì ẹni yóò tiẹ̀ súnmọ́ àdúgbò Mohbad rárá rárá. Àdírẹ́sì tó fún wọn, bí ẹnìkan mi tẹ̀ mọ́ bó bẹ́ẹ̀ ni ẹ ṣe jẹ́ náà. Àdírẹ́sì tó fún wọn, ṣe bá àdírẹ́sì neighbor ló pè fún wa? Abẹ́ ti gbàgbé ni ìgbà tá àdírẹ́sì tó fún wọn ṣá, ẹni yóò gbé lẹ́gbẹ̀ẹ́ Mohbad o. Àdírẹ́sì èèyàn kan tó ń gbénú Lẹ́kì ni o. Gbogbo ẹ̀yin olórí burúkú tẹ̀ sọ pé àwọn bàbá òṣìṣẹ́ kankan, àdírẹ́sì kan tó ń gbénú Lẹ́kì ni o, kò ń ṣàdírẹ́sì neighbor o. No, ẹ wá bá mi make it make sense. Kò tún ṣàdírẹ́sì àwọn tó sọ pé storage kan wà o, kò ń ṣe àwọn storage o. Bí n dẹ̀ ṣe ń gbọ́ sí, mo gbọ́ pé ó ti ń deny pé òun ò sọ pé òun ní evidence, òun ní kọ́, òun ò sọ pé òun wo CCTV. Ó sọ báyìí ni, màá lọ wá fídíò yẹn. Ó lẹ́ni yẹn mú òun wọlé, ó ló fi wọn òun, ó lóun wò ó. Àdàfún yín. Ó ní neighbor tó wà lẹ́gbẹ̀ẹ́ lé Mohbad. Abẹ́rántí ìgbà àdírẹ́sì tó fáwọn bọ̀dá Yọ̀ṣà, kò ń ṣàdírẹ́sì neighbor o. Ẹ̀yin tẹ́ ń pariwo pé ẹ wọ́n ti fún wọn ládírẹ́sì kọ́ lọ ṣe investigation, àní ẹ̀kọ́ máa máa lanu orí burúkú yín, tẹ́kọ̀ máa máa sọ̀rọ̀ ni. Ajá fún yín, àdírẹ́sì next door neighbor ló pè. Àbí mo parọ́? Àbí mo parọ́? Ẹ wá léèyàn kan ò ti gbà bọ̀dẹ̀. Ìwọ tó pa àdírẹ́sì next door, àní kò sẹ́ni tí mo lè trust. Bójá àbúrò mi gan ló wà nù justice gan, mi lè trust ẹ lọ́wọ́ tàwa, àfi tá a bá gba justice. Ẹ sọ fún mi bí ẹni tó dáwó fún tó wá sá lọ sí London ọjọ́ kejì tó sọ pé wọ́n fẹ́ pa ẹ́. Ẹ sọ fún mi bí ó ṣe lè gbàbọ̀dẹ̀ tán lè báyìí ẹ̀. Ẹ sọ fún mi, mò ń sọ fún yín categorically, àdírẹ́sì tó fáwọn bọ̀dá Yọ̀mí tó gbélé wọn lọ́wọ́ lánàá, àdírẹ́sì tó gbélé wọn lọ́wọ́, ẹni yóò tiẹ̀ gbé ládùúgbò Mohbad, ẹni yóò sí lọ́gbẹ̀ẹ́ Mohbad rárá. Ó lè jẹ́ àwọn olóbo ẹ̀ gan ló fún wọn ládírẹ́sì ẹ̀, ó lè jẹ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ ló fún wọn ládírẹ́sì pàtó wípé àṣírí ti fẹ́ tú. Ó tún wá fún wọn ládírẹ́sì. Ẹ̀ mọ̀ nǹkan tó sọ? Ṣé ń gbá wọn wèrè? Wọ́n ní, ṣé ń gbọ́? Wọ́n ló ń try láti cover rẹ̀. Ẹ má wàá máa sòṣì yẹn bí o. Platform àwọn illiterate tẹ́tí jọ ń sọ ní kẹ́tí máa sọ. Kí ló ń cover? Gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí, ọ̀rẹ́ ò ti di méjì mẹ́ta. Ẹ ọ̀rẹ́ ò ti di méjì mẹ́ta. Ẹ ló ń cover back ẹ̀. Kí ló ń cover? Àdírẹ́sì tó gbé lé wọn lọ́wọ́ kò ń ṣàdírẹ́sì neighbor o. Ẹ sọ pé ó ń cover back. Kí ló mú bọ́sítà tó ń dárúkọ pé ilé neighbor, ẹgbẹ́ neighbor lòun ti wo gbogbo nǹkan? Ẹ sọ fún mi náà. Who is based in Abuja? Oh, ah, ó ń dùn mí bí mo ṣe lè sọ̀rọ̀, orí mi ń tàn. Gbogbo nǹkan tẹ́ ń sọ ẹ̀, mo mọ̀ ń pa ẹ̀ o. Gbogbo nǹkan tẹ́ ń sọ ẹ̀, mo mọ̀ ń pa ẹ̀, but ah, mi fẹ́ sọ̀rọ̀ jù, mi fẹ́ sọ̀rọ̀ jù. Ẹ̀ dẹ̀ ní push me. Ṣe rí nǹkan tí n bá ń sọ fún yín, tí n bá fẹ́ nu yìí, tí n bá fi gé oúnjẹ fún yín, ẹ má jẹ. But anything tí n bá sọ, ẹ dì í mú.
Ẹ dì í mú. Now, wọ́n wá sọ fún pé tó bá débi tádírẹ́sì wà, tó bá débẹ̀, oníkọ́ṣẹ̀ṣẹ̀ pè ẹ́. Now, máa sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Ìgbà tí Yomi dé estate yẹn ń jọ yẹn, kò mọyán kankan o. Ẹnìkan ló pè é. Ẹni tó dẹ̀ pé yẹn kò mọ̀ o. Tẹ́ni yẹn bá jẹ́ anti-justice nǹkan, ẹnìkan ló pè é, ló fún ní information tó ń wá ń sọ lórí íńtánẹ́ẹ̀tì. I am telling you for free now. Tábáyì débẹ̀, máa gbé yín débẹ̀. Èmi ti ṣe investigation mi débẹ̀ ni. Gbogbo nǹkan tí Yomi wá sọ fún yín lórí íńtánẹ́ẹ̀tì, èèyàn kan ló pè tó sọ fún. Tẹ́nìyẹn bá jẹ́ anti justice nǹkan, mi ti fẹ́ sọ̀rọ̀. Tó bá yá, máa gbé yín débẹ̀ pátápátá. Abẹ́ ẹ̀gbọ́n mi, gbogbo èyí tó ṣe pé òun lọ wá investigation ẹ̀ ń dò, èèyàn kan ló pè é. Tẹ́ni yẹn bá jẹ́ anti justice nǹkan, ẹ sọ fún mi, why do we have to trust everybody? I don't want to talk too much. Yomi ò kò ṣe findings kankan bẹ́ẹ̀ yẹn. Ẹni tó pè yẹn, mo rò bẹ́ẹ̀ ni yẹn ń gbé Lẹ́kí. Bí ẹni yẹn náà ń wò wá o, tó fi sáré inbox ẹ̀, tó pè, tó fún láwọn information tó wá fi ń cash out lọ́wọ́ gbogbo yín. Abẹ́ ẹ̀gbọ́n mi, bọ́ ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. I don't want to talk too much. Mo kàn wá sọ fún yín lálẹ́ ni pé àdírẹ́sì gbogbo yín ń pariwo pé ó gbé fáwọn bàbá yẹn, kò ń ṣàdírẹ́sì neighbor o. Ìtòrí gbogbo yín, mò ń ṣe show lẹ́ẹ̀kan, ẹ̀ ń sọ pé ẹ they should go and work on that. Àti ẹ̀ ní ìdẹ̀ ẹni kọ́ lọ kí bọ̀ wò dí wọn. We don't need it. We are already at the door of justice. Ojú àti yín, ẹ̀yin ọlọ̀tẹ̀, aṣọ kì í bá kan. Ẹ gé kàbámọ̀ jẹ ni pé ah, ẹ bá dẹ̀ má ti gbàbọ̀dé, ẹ bá má dẹ̀ ti já o, ẹ bá má dẹ̀ ti padànù justice yìí o. Ẹ ní òpùnú wa ni. Ọlọ́run á dẹ̀ jọ yín lójú. Ṣe fẹ́ gbọ́? Ṣe fẹ́ gbọ́? Mò ń sọ fún yín sìn, tẹ bá dẹ̀ tún push mi, àkúkú dá gbogbo ẹ̀ sórí igbá, á dá gbogbo ẹ̀ sórí igbá. Kò ṣe findings kankan o. Ẹni yẹn wò báyìí ló pè, ló send message sí, ló pè. Ẹni yẹn ló lọ pàdé, ẹni yẹn ló lọ pàdé ní Lẹ́kí. Ẹni yẹn sọ fún ẹ pé òun gbé Lẹ́kí, o mọ̀ bí ó ń gbé bẹ̀, o mọ̀ bí nǹkan tí ò ṣe lè provide. Ṣẹlẹ̀ pé kọ́kọ́ sọ pé neighbor, ṣe rántí ìgbà tó wá rí i pé a ti ń túṣu déèdì kókò, ó wá gbé àdírẹ́sì wèrè. Mi tí ì fẹ́ sọ̀rọ̀ pa àdírẹ́sì yẹn ni. Ọlọ́run, ẹ bá mi sọ fún ẹni kó stay, kó rọra, kó kàn take several seats. Is contradicting this justice, is distracting this justice. He should take several seats. Gbogbo òṣì protest tẹ̀sọ́pẹ́ fẹ́ ṣe online yẹn, ẹ make it make sense. Ẹ yìí ṣe protest lójú ayé gan, wọn tí ì dá yín lò. Ẹ tún ti fẹ́ gbowó, ẹ tún ti fẹ́ máa cash out lára àwọn èèyàn. Ó tún ti sọ pé kẹ́ ṣe protest lánàá àtẹ̀ní lórí line. Ọlọ́run á bi gbogbo yín. Gbogbo owó tẹ bá lọ́wọ́ àwọn ẹlẹ́lẹ́ni gbà tẹ́ ẹ̀ ṣàkáǹtì fún, àìsàn ní gbogbo yín máa fi wò. Abẹ́ ẹ̀gbọ́n mi, wọ́n ló sọ pé ẹ ṣe protest lójú ayé gan, ẹ má ẹ ṣàṣeyọrí ń bẹ̀. Ìrẹsì lẹ lọ pín jẹ́ jọ tẹ̀ ṣe. Let me just bust your bubble now. Yomi has nothing to contribute in this justice. Yomi has nothing to contribute. Gbogbo yín tẹ̀ ń sọ pé ó lẹ́ evidence. Ìgbà tá a bèrè evidence, ó lóun ò lẹ́ evidence, address lòun ní. Lẹ́yìn tó sọ pé òun wọnú ilé neighbor, neighbor sọ fóun pé àwọn tí ń record Mohbad tipẹ́. Wọ́n wá béèrè address, ó wá gbé address ẹ̀ tí ò tiẹ̀ gbé lá, tí ò gbé nítòsí Mohbad. Make it make sense. Ṣé rí gbogbo fàbúmọ̀rẹ́gẹ̀ tó wá fún yín lórí íńtánẹ́ẹ̀tì yẹn? Mo sọ fún yín pé bó ṣe ń sọ̀rọ̀ ńjọ́ yẹn, lady kan bá chat ipò òun màdúgbò yẹn, òun ṣe, òun ṣe. Lady yẹn ló ń sọ fún yín pé wọ́n ń text. Ṣe rántí pé sọ pé wọ́n text òun pọ́n fẹ́ pa òun? Ṣe rántí? Ọlọ́run, Yomi Fabiyi, please stay Stay, don't come and contradict things and don't come and milk the public. You can go to the platform you are always going to, but please, kí gbogbo yín dúró sójú kan, ká mọ ibi tá a máa di ọ̀rà tó máa ti sòkò pa gbogbo yín. Abẹ́ get mi? Ṣé rántí pé tó sọ pé ń tẹ̀sí òun? From myself to myself ni o. Ẹni tó pè wá síbẹ̀ yẹn náà ló tún tẹ́ ẹ wo. I don't want to talk much, please. Ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀. Gbogbo wa ò daft o, gbogbo wa ò daft rárá o. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ bẹ́ẹ̀ lálẹ́ ni. If I'm keeping quiet sometimes, a lot ti wà nínú mi tí mo lè pour síta, but that doesn't mean pé kẹ́ wá máa milk àwọn èèyàn bí kó wá máa fi rọ́, kó máa fi da justice rú. Tó ní wọ́n test òun, wọ́n test òun. Lára nǹkan tó send sí bàbá nìyẹn. Text message tó text ẹ̀ ló send sí bàbá Mohbad o, tó sọ pé òun ti kọ́ evidence fún bàbá pé wọ́n fẹ́ pa òun. From myself to myself ní text message yẹn. Mo tún já yín sínsìn. Èní òun ṣọjọ́ chat, èní òun ṣọjọ́ chat mi. Gbogbo text message tí gbogbo yín sọ pé, ah, wọ́n fẹ́ pa ni, kò sẹ́ńtàn lè pa fáfáfá fáò, àṣírí wà lọ́wọ́ mi báyìí, ó wà lọ́wọ́ mi báyìí. Mo dẹ̀ máa ń sọ fún yín. Ẹ wo nǹkan tẹ́nì kọ̀ọ̀kan. Team Wunmi will be making jest of Team Baba Mohbad. Why? Ṣé wọ́n sọ fún yín pé Team Baba Mohbad nìyẹn? Ṣé wọ́n sọ fún yín pé Team Baba Mohbad? Ẹ yé wá máa sọ òṣì ọ̀rọ̀ ń bìbà yìí o. So ìtorí káwọn Team Wunmi má bàa sọ̀rọ̀ sìn, kọ́ máa rí ìpè èèyàn lọ, kọ́ máa parọ́ fi irọ́ tú wa ká. Ẹ́ kọ́ máa parọ́ máa fi irọ́ tú wa ká. Please, tó bá yẹ pé òótọ́ ló máa jẹ́ káwọn èèyàn lọ, ẹ jẹ́ kó máa lọ. Òótọ́ ló máa lékè. So ká máa fi irọ́ borọ́ bí àwọn àṣànà. Àìmí ò ń báyàn ṣe o. Èmi ò bó bá ṣe rí ni máa ṣe sọ. Ṣé ń gbọ́ mi? We know Baba's genuine team. Baba's genuine team are not fighting each other. Every other person tó ń wà against nǹkan tá à ń ṣe, they are not Baba's team. They are anti-justice. They are fake from the pit of hell. Wọ́n fojú jọ team bàbá ni, ọ̀tá ni wọ́n. Ṣé ń gbọ́ mi? So ẹ má kó wa pọ̀ rárá. Ṣé ń gbọ́ mi? Trust nobody. Ibi tá a dé yìí, ẹjọ́, ibi tó lẹ̀gẹ̀ ní tẹ́nì kọ́kọ́ ò dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. I am telling you now. But èmi sọ fún yín pé a ti kanlẹ̀kùn justice tán. Ìtorí ẹ̀ ló tún ṣe gbé gbogbo eléyìí dìde. Ìtorí ẹ̀ ló tún ṣe gbé gbogbo eléyìí dìde. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ìtorí ẹ̀ ló ṣe gbé dìde. Ẹ má worry o, gbogbo eléyìí máa ṣẹlẹ̀. Gbogbo èyí tẹ́ ẹ sọ pé ẹ̀dì wọ́n fi ń da justice rú. No! Tó bá jẹ́ pé òótọ́ la máa sọ, kí gbogbo àwọn ìkà, àwọn anti-justice, àwọn wèrè kan fi kúrò lẹ́yìn wa, àmọye àwa takù. From platform to platform. Bíbélì ní tí wọ́n bá ṣe rere, ara kí ó ra yá o. Why will you see people ẹ máa jump from platform to platform just to make your voice heard? Why can't you? Ṣẹ́rí mi kí n máa fò kiri lójoojúmọ́ ni? Because mo mọ̀ pé òótọ́ mi 24/7 ó wà lọ́wọ́ mi. Why tá a nísinmi? Màá wá ní mo lọ ọ̀dọ̀ Yọ̀kì sí o, mo lọ ọ̀dọ̀ Tóyìn o, mo lọ ọ̀dọ̀ Lágbájá, mo ń fò kiri. Fún kíni? Ìwọ tó bá wùn kó believe mi, ìwọ tó bá wùn kó má believe, mo mọ̀ pé òtítọ́ máa fara wọn ṣá. Àbí ṣé gbogbo nǹkan tí mo sọ ló wá ṣẹlẹ̀? Ẹ wá ń ṣe àbúkídẹ̀ ti sọ o. Àbí? Ṣé nǹkan tí mo sọ yé yín? Ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀. Mo sọ fún yín lẹ́ni pé gbogbo nǹkan tó wá sọ fún yín pátá, obìnrin kan ló bá ṣe ń sọ̀rọ̀ ọjọ́ ẹnìyẹn inbox ẹ̀. Ìyẹn bá sọ̀rọ̀ pé kó pàdé òun, káwọn pàdé nbí, káwọn pàdé nbí. Gbogbo ẹ̀ ni mo ní, gbogbo ẹ̀. Gbogbo bó ṣe pàdé ẹni yẹn, bí yẹn ṣe ṣàlàyé ọ̀rọ̀ fún, bí yẹn ṣe, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ o. So gbogbo àdírẹ́sì tó gbélé yín lọ́wọ́ yẹn, mo lè bẹ́ẹ̀ táyé mi pé tó máa fi padà bọ̀ látọ̀dọ̀ àdírẹ́sì yẹn, fáfáfáfá ò làdírẹ́sì yìí. Ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ. But nǹkan tí mo kàn wá debunk lénìí ni pé kò ń ṣe gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ó ti fún ọ ládírẹ́sì, ó ti fún ọ lẹ́yìn kankan tó máa lò, kò ń ṣe àdírẹ́sì neighbor ló fún ọ. Àdírẹ́sì, ókè, ẹ sọ fún mi, ẹ ní ó evidence, wọ́n ní CCTV. Kò ń ṣe àwọn tó wà ládùúgbò Mohbad ló jẹ́ kó fún wa.
Ó dẹ̀ ti sọ rí pé neighbor, gbogbo aláfetí gbọ́ndọ̀ yẹn tó sọ pé neighbor, ó ti darí wọn lọ síbòmíì sìn. Ó ti darí wọn lọ síbòmíì sìn yìí o. Àbí kò yé yín? Ìwọ tó bá mọ̀ pé it's getting messy, it's not gbogbo ẹ ti dàrú, ẹ block ara yín. Nothing is getting messy. Tó bá ṣe fẹ́, tó bá ṣe ń gbógun yẹn, àwa wa máa já wọn bí. Ẹ má worry, ẹ má worry, nothing is getting messy. Nǹkan kò scatter, ayì dúró gédégbé gédégbé. Mo sọ fún yín pé ọ̀ràǹdà ní satellite èmi. Tí n bá ń tẹnu mọ́yàn, kẹ́mọ̀ pé nǹkan kan wà ń di ẹ̀ ní. Tí n bá ń tẹnu mọ́yàn, ẹ sọ fún mi àwọn tí mo ti tẹnu mọ́ táṣìírí wò wá tún fún yín. He knew he was going to UK. Mi sọ fún yín ni, àní lady kan wà l'Amẹ́ríkà. Ó ti máa Yomi, just respect yourself and stay clear, please. Ó tún lọ bá lady yẹn l'Amẹ́ríkà. Ìyẹn fẹ́ ṣe kó cross over sí Amẹ́ríkà. Ìyẹn tẹ̀ ti fẹ́ send owó ticket sí. Ìyẹn ti fẹ́ send owó ticket yẹn ní ah, gbogbo evidence tó ní yìí tí ẹ fún mi kí n wò ó. Bó ṣe blank mi ìgbà tí mo ní ṣọ́ọ́ ti ń dáwó sínú account, bẹ́ẹ̀ ló ṣe blank yẹn. Kò tiẹ̀ dá lady yẹn lóhùn. Ìyẹn ti fẹ́ send owó tó máa fi ra ticket lọ sí Amẹ́ríkà. Ìyẹn ti fẹ́ send ẹ̀ sí. Ẹ báwọn èèyàn ṣe ń rí èèyàn off. Ṣé ó bọ́ta sọ yẹn fún gbogbo yín? Kò ní bọ́ta sọ. Ta ló ń lé? Ta ló ń lé? Àwọn tá ìjà justice láti jọ ìkan kò sẹ́ni tó wá kanlẹ̀kùn mi. Ìgbà tó kúrò náà ìjágbá yẹn tó lọ ń lé òun, kí mo sọ fún yín? Gbogbo yín sọ pé BJ ọ̀ ń lé lóòótọ́. Ta ló ń lé? Text message yẹn from myself to myself. Tó bá ní mo parọ́, máa gbé gbogbo evidence, máa gbogbo ẹ máa ó máa scatter ni tí ò ní affect justice for Mohbad. Nonsense. Kí ló dé? Owó máa tó èèyàn ló máa kù náà. Ẹ dẹ̀ fi peanut, ẹ fi bọjọ́ ọ̀la yín jẹ́. Ká má lè ní trust nínú yín. Ká má lè ní trust nínú yín. Very disappointing. Èló lówó tẹ̀ ń tán ń dá fún yín gan? Ṣé bára lẹ wá ṣe láyé yín? Ẹ fòkó ọmọlọmọ cash out here and there. Ẹ̀yin ìkà. Ṣé wàá jọ mí lójú ni? Ṣèbí ọ̀kan náà ló gbé bàbá lọ kọrin. ₦1 kò fún bàbá náà. Ṣó fẹ́ lówó pawó lórí orin yẹn ni? Ẹ má push mi o. Ẹ má push mi. Ẹ̀yin ìkà olè. Aláwọn ń ṣe justice. Ṣé ń ṣe justice genuinely ni? Ẹ ń ṣe justice genuinely ni? Risk wo lẹ take? Did you take any risk? Ẹ̀yin alábọ̀dé dédé tó yẹ pé tó máa tún gbowó fún yín gan, ẹ tún gbà ni. Ṣọ́rọ̀ yín jọ mí lójú ni. Ẹ jẹ́ kó ṣì dànù. Kó ṣì dànù. Mo ti sọ fún yín, tó bá jẹ́yàn kan ló kù lórí justice, á gbà á. Mi ṣàṣedànù rí lálẹ́ mi, mi dẹ̀ ní ṣe. Mi kọ consequence tó máa ṣẹlẹ̀. Mi dúró sórí ọ̀rọ̀. Bí bá ti ń dúró sórí ọ̀rọ̀ báyìí, nǹkan kan ló máa jáde ńbẹ̀, ire dẹ̀ ló máa jáde. Ẹ̀yin olórí burúkú tẹ̀ ń lọ káàkiri, ta ló ti gba backlash tó mí nínú yín lórí justice? Ta ló ti gba backlash tó mi? Yet mi ò relent, mi ìgbégbálẹ̀ kẹ́ dáwó fún mi náà. Ẹ̀yin wèrè kálẹ̀yìn lẹ́lẹ́gùsì máa ní kẹsàn fún ẹ̀ £26,000. Ẹ máa ti gba gbogbo owó tán lórí àwọn tó wà ní orí internet. Ẹ máa ti gbowó lọ́wọ́ wọn tán náà. Ṣé mo fi tèmi nìyàn kankan lára ni? Àbígbà tí bàbá Mohbad ń jà, ṣó pè mí sí ni? Ṣé mo gbé gbálẹ̀ kẹ́ni kankan dáwó fún mi rí ni? Ẹ̀yin ìkà, ẹ jókòó fò síbẹ̀, ẹ máa fọmọ lọ́mọ cash out. Ẹ̀yin olórí burúkú, àtẹ̀tẹ̀gbọ́ àtẹ̀tẹ̀gbọ́, ẹ máa parọ́ just because of peanuts tó ń fún yín. Ọlọ́run á bí gbogbo yín. Ẹ̀yin ìkà. Ẹ lè má rí gift kẹ má rówó kẹ́ni ẹ fẹ́ jókòó pa sórí justice. Mo lè fàyè mi bẹ́ẹ̀ tí wọ́n ní ṣe náà. Nǹkan tí gbogbo wọn rí gbà lọ ṣe jókòó náà. Ó ṣe kò ṣe, ẹ fún wọn gift léde, bó jẹ́ £20 gift, bó jẹ́ ₦10, 10, 10, £20 ni tó máa fi kojú at the end of the month, nǹkan kan ló máa jẹ́ fún wọn náà.
Mo lè fìgbésí ayé mi bẹ́ẹ̀ tí ò bá sí nǹkan kan. Ṣé gbogbo wọn máa jáde back to back ni? They won't. They won't. Evil people. Ẹ gbàgbé pẹ́yìn náà lọ́mọ tiyín. Ìgbà tó bá fi wọ́n lọ́ máa fi san fún ẹ. Bí ṣe wà, ìgbà tí n bá fi wọ́n nínú justice yìí lọ́ máa fi san fún mi. Ìgbà tí gbogbo yín bá fi wọ́n lọ́ máa fi san fún yín. Ẹ̀yin ìkà. Ẹ dẹ̀ jókòó, ẹ dẹ̀ máa parọ́, ẹ máa mislead àwọn followers, ẹ máa mislead àwọn tó genuinely wá justice. Èèyàn kan ní àtijọ́ àti mú group group wo ló tún jẹ́ yẹn? Ah ah. Mi mọ bẹ ṣe máa jí làárọ̀ tẹ máa kọ̀ wá parọ́, ẹ kàn máa jókòó, tẹ kàn máa mess up, mess up everything. For what? Ọlọ́mà ló ní ká nírú àwa kọ̀ọ̀kan láàrin justice kẹ̀. Tó bá jẹ́ abẹ́ ẹ̀gbọ́n jọ sí. Lágbájá should step down. Wọn lè bá bàbá ṣiṣẹ́. Ṣẹ́yìn olè yìí náà. Ẹ̀yin jàgbàntú yìí náà. Ẹ̀yin lè fẹ́ bá bàbá ṣiṣẹ́. Wọ́n ti ta bàbá gan lọ́jà jàǹkara. Wọ́n ti ta bàbá, wọ́n ti gbowó lórí ẹ̀. Mo máa ń sọ ọ́dọ̀ ọ̀la. I respect people's privacy a lot. Bí ṣe súnmọ́ bọ̀dá mú ìwà tó bí ṣe súnmọ́ bàbá tó. Ẹni tó bá súnmọ́ bàbá kó béèrè lọ́wọ́ wọn. Mi ní pé bàbá kí n máa béèrè question pé ẹ̀yin ibo lẹ bọ́rọ̀ dé. I don't. I don't. Bọ̀dá mú ìwà nìyẹn, mi ní pé wọ́n pé kí ni mo sọ fún yín sìn. He has been busy for months. Alhamdulillah. Ayọ̀ ló já sí. Mi pè wọ́n. Àdán tí mo pè wọ́n gan, mo kàn béèrè àlàáfíà àwọn family because bẹ́ẹ̀ mi ṣe ń ṣe nìyẹn. I check on Baba, I check on him as well because he's doing a wonderful job. The fact that he's not coming out to say anything. Ẹmọ̀gùn tó gbé ti bọ̀dá yẹn ni. Bọ̀dá ayọ̀ yẹn, ẹmọ̀gùn tó gbé ti ni. Ẹmọ bọ̀dá tẹ̀ ń wò yẹn. Kí lẹ rò bí mo fi dúró tán pé nobody is gonna disrespect that man? Who are you? Tẹ́ ẹ bá da justice rú láti bẹ̀rẹ̀, tẹ́ ẹ bá parọ́ nǹkan tí mo bá jò ṣe láti bẹ̀rẹ̀, ṣé a máa wà ń bí táwa yìí ni? Nonsense. Bọ̀dá ayọ̀ tẹ́ ń wò yẹn kò tí ì dọ́jọ́ ọ̀rọ̀ nǹkan tó ju bọ̀dá yẹn rí ló ń lọ yẹn. Kò dẹ̀ tí torí ẹ̀ sọ pé òun ò ní dá sọ̀rọ̀ justice mọ́. Ẹ̀yin rádaràda, ẹ̀yin játijàti pàṣíwọ̀bọ̀wọ̀bọ̀, ẹ wá bọ̀tẹ̀, ẹ máa fọwọ́ lálẹ̀ fún àwọn wo. Nonsense. Tí ò bá ṣerú àwa bó ni bọ̀dá yìí ò bá wà. God bless his wife wherever she is. Obìnrin mi àti sọ pé kí ló kún ẹ, má dá sí mọ́, ṣe family ẹni lóòótọ́ bọ̀ má bọ̀bọ̀dá yìí ò sọ pé torí nǹkan tó ṣẹlẹ̀ kóhun bẹ́ẹ̀ bá pé lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, gbogbo wọn náà ló ń sọ ayọ̀ kí ṣe bá ẹ lé dànù, ẹ lẹ́yọ̀ dànù. Wọn játijàti, wọ́n ti wo pé báwo làwọn ṣe máa wọlé tó máa kó information. Ṣe gbogbo àwọn tó náà wọ́n wà ní justice yìí, wọ́n ti wo bó ṣe máa kó information lọ fáwọn anti justice. Wọ́n wá rí i pé àwọn tó ń safeguard information pọ̀. Nonsense. Yomi, just respect yourself o. Má fàájà ibi tí mo, don't push me o. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ni mo ti mọ̀, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ Lẹ́kí, ẹni tó lọ bá sọ̀rọ̀, orúkọ ẹ̀, everything bẹ́ẹ̀ ṣe pàdé mo ti mọ̀. Ẹni tó dẹ̀ inbox ẹ gan, how are you so sure pé kò tẹ̀ ń ṣe anti justice? How are you so sure pé kò ń ṣe ọ̀dọ̀ àwọn àṣànà ló ti wá? O wá gbé yẹn, o wá gbọ́rọ̀ yẹn, òun gbé bọ̀ fún wa lórí internet. Just go and take several seats o. Go and take several seats o. Gbogbo yẹn máa wò ó tí mo kàn ní kí n wá sọ fún yín níṣẹ́ tí gbọ́. Keep on praying. Àdúrà tá à ń gbà, ó ń gbà gidigidi gan. Àdúrà tá à ń gbà, ó ń gbà gidigidi gidi gan ni. Ó ń gbà gidigidi gidi gan. Tí nǹkan tí mo sọ yìí, àdúrà tá à ń gbà, ó ń gbà gidigidi gidi gan ni.
Ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó máa bá bọ̀. Ẹ kúkú mèmí, ẹ kúkú mọ̀ mí. Wo, ẹ ní believe nǹkan tẹ́tí yín máa gbọ́. Ẹ má worry jàre. Àwọn nǹkan tí mo ní mo fẹ́ lọ ṣe ń jọ sí yẹn, ó ti ń já sáyọ̀, ṣẹgbọ́. Ẹ kàn má worry, ṣẹgbọ́. Distraction ní gbogbo eléyìí. Kò jẹ́ kí n jáde. Ẹ pé mo kàn dákẹ́ láti last week yẹn ni, because me, I don't want to be pushed to talk much. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? But please, we are the door of justice. Please, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Please, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín gidi gan ni. Ẹ má wà distracted. Mo sọ fún yín pé mi náà mo ń avoid àwọn calls gan kọ́. Mo fẹ́ bẹ́ anybody sọ̀rọ̀ bí ṣe wà mí. Ẹ̀yin pé bàtàn dárúkọ bọ̀dá mú ìwá ń sìn, kí ni mo ṣe? Mo sáré pè wọ́n ni. Ibi tí tèmi wà nìyẹn. Mi ni máa pèèyàn kan lẹ́yìn kó wá lọ máa mú ọ̀rọ̀ kan sí mi lórí, màá wá lọ lose guard. Mo ń sọ fún yín lénìí, mo ń sọ fún yín lénìí ní right away. Ẹ kọ date ní sílẹ̀, kẹ́ kọ time tẹ wà ní each continent. Ẹ má jẹ́ mi ìfẹ́ bọ́ọ̀sì bọ́ọ̀bù yín tán, but ẹ fi sọ́wọ́ sí yín, kẹ́ kọ date ní, kẹ́ kọ sínú diary yín. Tó bá ṣẹlẹ̀, kẹ́ lọ máa kẹ̀. Ṣùgbọ́n tó bá ṣẹlẹ̀ yẹn o, ìgbà yẹn ni gbogbo yín jẹ mí ní nǹkan o. Ìgbà yẹn lẹ jẹ mí ní nǹkan. Àti dẹ́nà ọ̀nà justice. Ẹ má yẹ kẹ́ni kankan tú wa ká. Bíbélì sọ, ó lé mi mọ àwọn tèmi, àwọn tèmi mọ̀ mí. We know the true justice seekers. I know everybody. Tá bá ṣe bẹ́ẹ̀ tí òrí kò ń ṣe páàrí, a kàn ń dákẹ́ ni pé ká má wà distracted. Ṣùgbọ́n tó bá ti fẹ́ fi rọ́, tó bá ti fẹ́ fi bayé àwọn genuine justice seekers jẹ́, we come out and debunk them with truth. I know they want me to talk. I'm not gonna talk, my sister. I am not. Èmi sọ̀rọ̀. Ṣé mo gbà tí gbogbo nǹkan ti wà lọ́kàn mi ni? Mo lọ́kàn mi balẹ̀, mo sọ fún yín pa máa gba justice. Ẹ̀rọ bẹ́ẹ̀ mi kàn sọ̀rọ̀ lórí kíní. Ìgbà tí mo jẹ́ gbì, mi gbó, mi fi Mohbad cash out. So confidently ni mo fi ń sọ pé a máa gba justice. Èmi á wá dúró sórí ìjà la, máa dúró sórí justice finder láti jọ à ń lọ pọ́dún 2. Àní ṣàṣedànù lágbára Ọlọ́run. Àní ṣàṣedànù lórúkọ Jésù. Wo, ẹ̀yin gbá wò pé no, BJ, mo gbà fún ẹ. Nonsense and negligence. Àwọn wèrè, wọ́n ti ṣe gbogbo nǹkan. Kò sí nǹkan tó ti ṣe ká má délẹ̀ lérí yẹn. Ilẹ̀ lérí ta ti dé tán. Ta ti débẹ̀ tí Jésù máa sọ, tó máa sọ fún Mósè pé, "Mósè, Mósè, bọ́ sálúbàtà ẹsẹ̀, ilẹ̀ lérí ló wà." Àwa ta ti débẹ̀ tán. Lẹ́yìn ká kanlẹ̀kùn ká wọlé. Ẹ jẹ́ kó máa pọ̀ létí ìyá yín. Àti délẹ̀ lérí, kò sí nǹkan mí mọ nǹkan tó fẹ́ sọ, tó fẹ́ hàdì mọ́ nǹkan tó ta ti rí. Kí ló fẹ́ sọ? Ẹ jẹ́ lọ fèsì problem ayé yín. Kò kàn wá lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ jẹ́ ká máa wò ó tiwa. Ṣẹ́ gbọ́? Nobody can distract us. Àmọ́ra wa. Àmàwá táwa justice. Àmàwá táwa trustworthy, táwa straightforward nínú justice. Àbí kò yé yín? I can come out any day, anytime to talk to anybody, to say it as it is. Àgùntàn mi ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì. Mi wọnú inbox anybody lọ tọrọ owó. Mi ìgbà owó ipe búkì ìgbẹ́ eléyìí o. Mi ìgbà lọ́wọ́ anybody. Àwọn alálùbáríkà, èèyàn gidi, èèyàn alálùbáríkà tó fún mi gift, ẹ ṣé, mo dúpẹ́. Gift náà ń gbà mí kẹ̀rẹ́, ẹ má rò bí gift kìíní kan mi kan dẹ́mu yín o. Bí àjọ mi, gift tó pọ̀ jù tán fún mi bí i £20. Tí bá dẹ̀ ti gbà bẹ́ẹ̀, ìtọ́rẹ àánú náà mo fi ń ṣe. Sòkè má rò pé ẹbí jẹ́ gba owó kan. Àbí kan tí mo sọ yé yín? Gbogbo igbá tí gbogbo yín bá fi wọ́n lórí íńtánẹ́ẹ̀tì, òun ló máa fi san fún yín. Gbogbo igbá tẹ bá fi wọ́n lórí justice ló máa fi san fún yín, ló máa fi san fẹ́mi náà tí mò ń sọ̀rọ̀. Ẹni tó fi tí ẹlẹ́ tó ń gbọ́ tẹni ẹlẹ́ni, ṣẹ́rò bí kò ríṣẹ́ ni? Ẹ̀yin fi tiyín lẹ̀ ń gbọ́ tẹ́lẹ̀ tó rówó tẹ̀ ń cash out ni. Ẹ wọnú inbox, ẹ tọrọ owó láìfù, tap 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 tap. Wọ́n fi ṣe yín ni. Ìjọ tẹ̀bí àti wá rọ́rọ̀ sọ, ìrọ̀lẹ́ bá wa máa pa fún wọn. Àwọn yẹn náà kẹfẹ́ gbọ́rọ́.
Jẹ́ ká máa lọ, ẹ jẹ́ kán bọ́tà. Mo ní size wọn lọ́wọ́, mo ní gbogbo àṣírí yẹn, ọwọ́ sí mi báyìí ló wà. Ṣé torí mo ti ń ṣe ṣé láti jẹ́ tí mo sọ̀rọ̀, bó mọ̀ pé ó máa dé bíbá ilé ni, mo mọ̀ pé ó máa dé bí lẹ́ni, á máa débi táwa yìí. Mo mọ̀ pé a máa débi táwa yìí. Àbọ̀rọ̀ mi ò yé yín. Ẹ má worry, ẹ má worry. Ṣé mo ṣàṣà gbogbo ilé fún yín látijọ́ yìí, kẹ́ lè mọ̀ pé mo máa ń fọ̀rọ̀ síkùn bí àgbà ni. Ìgbà tó ti ṣẹlẹ̀ tí mo ti kọ́kọ́ wá dìbọn kẹ́, mo pé let's go, jẹ́ kó máa lọ. Mo tiẹ̀ mọ̀ pé ó yìí ń lọ kiri, máa parọ́ fún àwọn èèyàn kiri. Èmi ò mọ̀. Wá sọ pé ó ní fún wọn ládírẹ́sì ṣáájú. Báwo làdírẹ́sì ẹni tó fún wọn yẹn ṣe tán mọ́ nǹkan tó ṣẹlẹ̀ ládùúgbò Mohbad? Ó dẹ̀ mọ̀ nǹkan kan, ẹnìkan inbox ẹlẹ́jọ́ sọ̀rọ̀ náà fẹ́ pa òun. Ta ló ń pa? For myself to myself, for myself to myself. Ìtorí ẹ ṣáà fẹ́ cash out ṣá, àdàbí àbí gbogbo yín. Wọ́n fẹ́ pa mí, mo ṣe escape. Ah ah, make it make sense. Àwọn ẹbọ kó lọ fà gan látọdún ìtọ́ tí ń ṣe justice. Ọba arọgọ tó wà ní Nàìjíríà, wọ́n máa mú ọ̀pá. Kí ni mélòó ni Yomi Fabiyi yìí ṣètò? Wọ́n fẹ́ pa mí o, ọmọ mi, mò ń padà bọ̀ wá mú ẹ. Drama king. Mo jẹ́ wo fídíò yẹn jọ yẹn, mo jẹ́ rẹ́rìn, mo jẹ́ tọ̀ sára. Mo ń bọ̀ wá mú ẹ, ṣó ti gbọ́? Máa padà wá mú ẹ. Daddy is not safe. Mo ní make it make. Mo jẹ́ ń dárẹ́ mi lè hold ẹ̀, mo láti ṣe update lẹ́sẹ̀kẹsẹ̀. Ah, a máa kọ̀wé lẹ́yìn tá a máa gba justice. Ọlọ́run akọ́rẹ́dé mi. Ọlọ́run ẹ̀ nice. Akọ́rẹ́dé mi, daddy have to go now, daddy have to. Oh my God, ojú mi ti rí lórí íńtánẹ́ẹ̀tì. Ọlọ́run, bàbá drama king ni Akọ́rẹ́dé mi, Akọ́rẹ́dé mi. I had to escape from Nigeria. I had to escape from Nigeria. They want to come for me. They want to attack. Ìwọ tó lọ rí, ìwọ tó ya fọ́tò pẹ̀lú commissioner of police. Ó dẹ̀ náà tún fẹ́ pa ẹ́. Ó tún wá lọ tán. Ó ló ti kọ́ evidence fọlọ́pàá. Ọlọ́run, Ọlọ́run, ẹ jẹ́ ká máa ronú ká tó. Mi ní sọ kankan. Mi ní sọ kankan, ẹ jẹ́ á máa lọ. Mo dẹ̀ ń wo fídíò yẹn báyìí. Mo bí ṣe jí ni wọ́n ti ju fídíò yẹn sí mi. So bí ṣe jí fídíò yẹn ni ṣe mọ̀ tẹ́ bá ti jí, tí bá ti ṣe prayer tó ta ti ṣe everything, màá ti rí àwọn message. So màá kọ̀ pé message wo ni. Mo dẹ̀ rí fídíò ẹni yẹn. Kálẹ̀ ni ò title ẹ̀, mo lè má wò. Ẹni yẹn ní, "Ah, BJ, Yomi Fabiyi is acting o." Mo dẹ̀ fọ́tò Yomi dẹ̀ ni mo rí mbẹ̀, mo wá click ẹ̀, mo dẹ̀ rí tẹ́ni náà mi ẹ̀ lẹ́. "Oh, my son Akorede mi, daddy had to go now, daddy is not safe, máa padà wá mú èso ti gbọ́." Ṣẹ́rí ìtọ́ gbogbo yín ò ń gbọ́ sí mi lẹ́nu, kálẹ̀ gbọ́ sí mi lẹ́nu ni a ní David Adé. Ìgbà tí mo ti notice yẹn ni mo ti bọ́ta sọ̀rọ̀, ṣùgbọ́n gbogbo yín ní, "Ah, BJ, don't say that. Ṣé ìwọ nìkan ni? Ìwọ nìkan ṣáà ló fẹ́?" It's not about èmi nìkan. It is not about èmi nìkan. It's because you don't know me. It's not about èmi nìkan. Ẹ wo gbàtà bẹ̀rẹ̀ justice, mélòó nù gbogbo àwọn tájọ́ ń ṣe justice yìí ló máa dárúkọ everybody, ló máa máa kí wọn, ló máa máa gbàdúrà fún wọn? Ń bọ̀.
Nǹkan tí mo sọ òye yín. Ìgbà tá a bẹ̀rẹ̀ justice, èmi náà ni máa pe gbogbo wọn, máa dárúkọ gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan, máa gbàdúrà fún wọn tí mo tiẹ̀ mọ̀ pé lot of them mú mi sínú. Mo máa dárúkọ gbogbo wọn, máa rẹ́rìn-ín, máa ní lágbájá sọ báyìí, lágbájá kọrin báyìí, àti kọ̀ǹfì gbogbo wọn ṣẹ́ mọ̀. Ìgbà tí mo dẹ̀ rí pé majority of them wọ́n ń ṣe ní àpọ́nlé, I dropped, I stopped it. Ìjọ tí mo wá sọ ti Yomi Fabiyi yẹn, many of you, you castigated me, but I kept quiet. Mi tí n bá rí, mo kì í wá sọ, mo kàn lè má lahùn tán, but mi kì í ní, mi ní bọ́tà kan máa sọ pé báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí. Ó ní nǹkan tèmi náà ti ẹ kàn fi pé mo kàn máa ń dédé dìde tí máa kàn dédé form nǹkan ni. No, mo máa ti rí nǹkan kan, mo máa ti rí nǹkan kan, but mi ní fẹ́ lahùn tán. Ṣóyè yín? Ẹ má worry, gbogbo yín, ẹ ṣáà máa gbàdúrà, ẹ máa gbàdúrà kẹ́ẹ̀dẹ̀ máa dúpẹ́ fọ́lọ́run. Àti débẹ̀ tán, àti débẹ̀ tán. Àbí kò yé yín? Ariwo wa kò já sásán, ẹkún wa, igbe wa, chat wa back to back kò já sófo. Àbí kò yé yín? So ẹ máa wò ó ti yín, ṣó ti yé yín? Ẹ ṣé, mo dúpẹ́. Mi sọ pé mo fẹ́ jáde rárá rárá àbí, but ó wà okay, at least ayé update ara wa. So ẹ máa wò ó ti yín. Ọlọ́run á ṣẹ́gun fún wa. Ṣẹ́mọ̀ kò sí bí èèyàn ṣe lè rìn náà kó rí mami, kò sí bá ṣe lè pọ̀ tó yìí náà, onírọ́ á wà, scammer á wà, oníjìbìtì á wà, aṣẹ́wó á wà, gbogbo á wà nù wa. So ojú everybody lọ́lọ́run ti fi ń wọ̀n yẹn, but a ní fi òkú ọmọ lọ́mọ, a ní fi mọ́ra wa jù báyìí lọ. A ní fòkú ọmọ lọ́mọ, àwa ní máa fi kaskọ́ọ̀sì lórí íńtánẹ́ẹ̀tì lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you all. Ṣe ti gbọ́? Màá bá yín sọ̀rọ̀ later. I will, whenever I can't promise. If I have something important to say, I will come and talk about it. Ṣe ti gbọ́? Ẹ̀yẹn ṣáà máa wò ó ti ẹ máa wò ó ti yẹn. Jẹ́ kán tún lọ parọ́, èmi á wá já wọn bíbá yìí. Ṣe ti gbọ́? Ẹ jẹ́ kán lọ parọ́, ẹ má worry. Tẹ́ bá ti rí mi tí mo sáré bọ́tà yẹn, mo wá járọ̀ ni. Ṣe gbọ́? But kò ń ṣalẹ́ yìí mọ́ o. Anything tó bá fẹ́ sọ, ẹ jẹ́ kán máa sọ. Màá já wọn títí ọ̀la, máa já wọn títí ọ̀la. Ṣe ti gbọ́? Ẹ ṣé, mo dúpẹ́. God bless you all. I love you all so very much. Please continue and continue supporting the true justice. To all true justice, we appreciate you so much. I personally, I appreciate you. Mo lè má máa ṣe lójú yín o. Personally, mi máa ń gbàdúrà fún gbogbo yín. True justice for Mohbad, genuine justice people, I pray for you all. Ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí, ẹ ní kàgbákò. Ǹbá mọ̀ kí má dá sọ́rọ̀, ẹ ní gé kàbámọ̀ jẹ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ṣe fi tiyín lẹ̀ tẹ́ ń gbọ́ tọmọ lọ́mọ, ọ̀run á gbọ́ tiyín lórúkọ Jésù. Mo máa ń sọ kinní kan, ẹni tó fi tiẹ̀ lẹ̀ tó ń jàjà oníjà, kó ṣe pé kò níjà tiẹ̀ o. Ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ Pastor Jerry ni. Ẹ wo bó ṣe ń gbàdúrà fún gbogbo ayé tó yẹn, ẹ fẹ́ sọ fún mi pé kò ní ṣòro ni? Bí Pastor Jerry ṣe wà yẹn, ó máa ní nǹkan kan tó ń dùn lọ́kàn, nǹkan tí ò yé many people nìyẹn. Orí òkè ń rìdí ara ẹ̀. Ẹ lọ bẹ̀ àwọn tó dàgbà jù wá lọ. Bí Pastor Jerry ṣe fi tiẹ̀ lẹ̀ tó ń gbọ́ tọmọ lọ́mọ yẹn, ó lè ní problem tiẹ̀, but ẹni tó bá fi tiẹ̀ lẹ̀, ẹ máa gbọ́, kí ló kàn bẹ́ẹ̀? Ẹ̀yin olórí burúkú, kí ló kàn bẹ́ẹ̀? Èèyàn kan ló máa dúró fẹ́yìn náà jọ ìjọ tẹ́ bá wá nídìí èèyàn, ọ̀run á fi èèyàn, á fi èèyàn yẹn wọ́n yín. Á fi èèyàn wọ́n yín. Ẹ máa gbọ́, kí ló kàn bẹ́ẹ̀? Ẹni tó fi tiẹ̀ lẹ̀ tó ń gbọ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run ló máa gbọ́ tiwa. Ẹ mọ̀ ni mo sọ fún yín pé nǹkan kan ṣẹlẹ̀ sí bọ̀dá Yọ̀sẹ̀. Wọ́n nígbà tó Ọlọ́run dá ìkólọ Síónì padà bí àlá lórí. Am I communicating? Ìyẹn àbúrò bàbá Mohbad. Bí àlá, ó shock bọ̀dá Yọ̀gọ́. Abẹ́gbọ́, tó bá jẹ́ pé ó ti ṣàìdá fún bàbá Mohbad ni, ó ṣeé ṣe kọ́lọ́run kó má shock ibi má jẹ́ ń bẹ́ speaker. So gbogbo yín pátá tẹ́ ń ja true justice, mò ń sọ fún yín lálẹ́ yìí, ẹ ṣàṣedànù. Ẹ̀yin tẹ́ support financially, Ẹ̀yin tẹ́ support láti máa comment, ẹ̀yin tẹ́ support láti máa share, ẹ̀yin tẹ́ support láti máa bá wa ṣe chat, ẹ̀yin tẹ́ jẹ́jẹ́ new host, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ̀yin bloggers, gbogbo yín pátá tẹ́ jẹ́ ní ònú justice yìí. Mo ń sọ fún yín lẹ́nu, ẹ̀yin commenters, ẹ̀yin tẹ́ ń pè wọlé, everybody, ẹ̀yin tá à ń pè, tẹ́ ń bá wa dá sí, àwọn lawyers, gbogbo àwọn tó ń ṣe kíní genuinely worldwide, ẹ̀kọ́ dé tèmi sílẹ̀ pé BJ sọ pé ẹ̀ ṣàṣedànù, ẹ̀ ṣàṣedànù. Tó bá kújọ́ kankan mo lóore yín jì sí kòtò, mọ̀nàmọ́ná ṣiṣẹ́ ìránṣẹ́ fún yín. But Dayo is a living witness. Tá bá gba justice, máa wá sọ full story fún yín. But Dayo, àbúrò bàbá yẹn, is a living witness tí mo fi mọ̀ pé àṣàṣedànù. Gbogbo wa lọ́lọ́run máa pín lérè. Bó jẹ́ ìwọ tó ṣe burúkú, wàá gbèrè ẹ; ìwọ tó ṣe dáadáa, wàá gbèrè ẹ náà. Ṣùgbọ́n ẹ má wò pé ṣàṣedànù ọdún 2 àti ń pẹ́ jù. No, ẹ má sọ, má dẹ̀ sìrègùn sọ́lọ́ lọ́rùn, má sìrègùn. Ẹ ṣàṣedànù o, àṣepamọ́ lẹ̀ ń ṣe. Ẹ bá máa kó èrè ẹ̀. Àníbọ̀dayọ̀ ní living testimony tèmi rí tí mo rí tó wà lẹ́gbẹ̀ẹ́ bàbá tó ti ń ṣẹlẹ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa the baby of Yorùbá Nation.
Gbogbo yín náà dẹ̀ lẹ́ máa kéré ayọ̀ lórúkọ Jésù.
Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe rí sí?
Ẹ ṣé, mo dúpẹ́. I love you all so very much.
Báwo lẹ ṣe gbọ́ gbogbo nǹkan tí Sister Bukky sọ?
God bless you. I will see you soon. Tí bá ní anything, trust me, I'll come out and talk about it.
Yomi Fabiyi, èèyàn ló chat ẹ̀.
Ṣé gbọ́? I love you all. Bye bye. God bless.
Ẹni tọ́jọ́ wà, ẹ mọ bó ṣe play game yẹn.
Bye, Instagram family. Bye.
Ẹ mọ̀ pé tá a bá wà lórí live program lórí TikTok, a máa ń gbé àwọn èèyàn wọlé.
Bye. Bye, Facebook family. Sorry, TikTok family.
Ẹni tọ́jọ́ gbé wọn wọlé, tọ́jọ́ wà lórí program live báyìí, òun ló ń chat ẹ̀, tó dẹ̀ wá sọ fún gbogbo yín pé wọ́n fẹ́ pa òun torí òun fẹ́ sàsálà fẹ́mi òun, wọ́n ti message òun, wọ́n ti ṣe this, wọ́n ti ṣe that.
Bye bye. Love you all. Bye. Bye, Facebook family. Bye.
Èèyàn tó wo program tó rí nígbà tó parí pé òun ti jẹ́ justice for Mohbad, àwọn ọlọ́pàá lọ fún ní àdírẹ́sì pé ok, àwọn ọmọ street Mohbad o, àdúgbò báyìí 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 ló ń gbé o, pàdé wa o, this and that. Ẹ wo bí gbogbo ẹ̀kọ́ ṣe lọ. Ṣé gbogbo nǹkan tẹ gbọ́ yìí, ṣé ó dùn mọ́yàn nínú àbúbáyọ̀ nínú jẹ́? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ̀ẹ́dẹ̀ tí gbọ́ kankan, because woman yìí keep a lot of things sínú ara wọn. She don't want to talk for now láti má bà nǹkan jẹ́. She don't want to talk. Sister yóò fẹ́ sọ̀rọ̀, wọ́n keep ẹ̀, wọ́n fẹ́ sọ̀rọ̀ for now kí nǹkan má bàa bàjẹ́. Ṣe ti ráyé lóde? Anyways, gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀bẹ̀ tèmi wá fẹ́ bẹ́yìn. Ṣe mọ̀ pé wọ́n máa ń bú olúwẹ̀, wọ́n ṣépè oríṣiríṣi fólúwẹ̀? Ẹ wá jọ, mo bẹ̀ yín, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ ready to wear, ẹ jẹ́ Jésù, ẹ má bọ̀ wá, ẹ má bínú. Ẹ kọ̀ọ̀kan ni mo sáré gbọ́ wá, ẹ má bínú, ẹ má bínú o, torí ẹ máa wọ pé wo lẹ jẹ Jésù lójijì. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ ready to wear, ẹ ti rí àwọn aṣọ yẹn tí mo tan kámẹ́rà sí. I have a lot o. Bóyá màá tiẹ̀ máa show ẹ̀ dáadáa níbi tí mo tò wọ́n jọ sí. Then mo fẹ́ ra àwọn kíní tí mo fi pack, tí mo fi tò yẹn. Mo fẹ́ ra àwọn kíní yẹn sí so that màá lè máa display rẹ̀ dáadáa, wà ní form shop. So ẹ máa wo gbogbo ẹ̀ lọ báyìí, ẹ máa wò ó lọ. So I'm working on it. So ẹ jọ̀ọ́, wá bá mi ra aṣọ ready to wear. Ẹ jọ̀ọ́, mo ti bí kékeré bẹ̀rẹ̀ kọ́ ló ń sọ di ńlá mọ́ mi lọ́wọ́, ńlá ayọ̀ àti ìdùnnú. Ẹ̀yin Ọlọ́run dẹ̀ ní sọ̀kalẹ̀ látòkè, ẹ̀yin fans náà ló máa rán wá láti ràn mí lọ́wọ́, ẹ̀yin tẹ́ ń wò wá ní. So ẹ wá bá mi ra aṣọ. Mo láwọn aṣọ three quarter, mo láwọn long, mo ní búbù, mo dẹ̀ láwọn kílọ̀tì pè ṣòkòtò àtẹ̀wù náà lóríṣiríṣi. Mo fi ìyọ́nú Olódùmarè bẹ̀yìn o, gbogbo ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi. Aṣọ ọkùnrin náà máa dé by next month ká tó ṣọdún. Àwọn ọjà ọkùnrin náà máa dé. Mo máa láwọn aṣọ ọkùnrin tó fine, tó gbáàsì, tó mú yes, mo máa ní wọn. So ẹ wá patronize mi, ẹ jọ̀ọ́, tó rọlẹ́, wá bá mi rajà, ojú òní tìyìn. Bákan náà, mo dẹ̀ tún ta African food. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ bá ń wò mí, tí ẹ bá láwọn èèyàn tó bá ń gbé ní Hamilton, Hamilton downtown, ẹ bá mi polówó ọjà mi fún. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jẹ́ kí n dìde padà. Mo ń ta African food, any African food. Mo ní ọ̀fadà rice, mo ní irú, mo lẹ́gùsí, mo lọ́gbọ̀lọ̀, mo lépo pupa tó fine, mo ní ọlá ọlà poundo yam, mo ní gàrí pupa, mo ní gàrí Ìjẹ̀bú white tó gbáàsì dáadáa. Mo dẹ̀ ní èlùbọ́. I have two type of èlùbọ́. Mo ní èlùbọ́ iṣu, mo dẹ̀ lélùbọ́ ọ̀gẹ̀dẹ̀. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ jọ̀ọ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Lẹ́yìn ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra anything spiritual items, mo láwọn spiritual items lóríṣiríṣi.
Mo láwọn nǹkan tẹ́ lè lò. Gbogbo ẹni tó bá máa ń làlákàlà, èèyàn tó bá máa ń jẹun lójú oorun, èèyàn tó bá máa ń ní ìbálòpọ̀ lójú oorun, àbí wọ́n máa ń ṣàkíyèsí pé wọ́n fi nǹkan kan kọ́ ẹ lórí, any kind of spiritual items, ẹ pè mí, ó wà available ní Hamilton. Tó bá dẹ̀ jẹ́ lọ́fíńdà náà ni, mo ní Miss Paris, mo ní lọ́fíńdà Miss Paris, mo ló ní Michael, mo lọ́nà ọ̀la, mo ní Back to Sender, mo ní, mo dẹ̀ láwọn ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ ìtúdè, ọṣẹ arọ́bí, àwọn nǹkan fà téèyàn lè lò. So mo láwọn anything spiritual items, ẹ̀yẹ ṣàkótí ẹ̀ pè mí. Ẹ̀ kì í ṣe gbọ́dọ̀ làwọn máa sọ lórí social media, but feel free to call me. Anything tó bá ti jẹ́ pé anything spiritual, maybe you need anything, curse breaker, àṣínà and so on and so on, ọṣẹ ìbùkún, kẹ máa rówó, kẹ máa ráàánú gbà, ẹ call mi. Ojú òní ti gbogbo wa. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream tó dáa ní iléeṣẹ́ Danavi Skincare, their product is very good. Mo tẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ èèyàn because ìṣọwọ́ tẹ̀yàn pọ̀ tẹ̀ tó fi pè mí, tẹ̀ fi ra ọjà Oyíndàmọ́lá this time around. Oh, I was so happy, inú mi dùn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ọdún kẹrin rẹ̀ ta tí ń bá wọn polówó body cream, body soap, face cream, face soap. Ọlọ́run ò dẹ̀ jẹ́ ká ṣiṣẹ́. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn body cream, body soap yẹn, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ Danavi Skincare. Ẹ fẹ́ pọ́n délẹ̀ ni, ẹ fẹ́ pọ́n púpọ̀ bíi Lady K, ẹ kò fẹ́ wà normal, ẹ pè mí. Iléeṣẹ́ Danavi Skincare ni. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo nǹkan tí bá gbé wá fún yín, confam ló gbọ́dọ̀ jẹ́, because mi ní fẹ́ kó orúkọ kó bàjẹ́, orúkọ tá jìyà ká tó build. So mi ní fẹ́ kó bàjẹ́. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá wá fẹ́ ra bàtà, báàgì, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ̀yin náà ṣe kí ni, ẹ gbá mi láago. Ojú òní tí wá, mi ní wẹ́nikẹ́ni tí o. Ẹ jẹ́ patronize mi o. Ojú òní tí yẹn, má dá mi dá o. Mi ò lè dá gbogbo nǹkan yìí lò ó. Ẹ wá bá mi ra African food, ẹ wá bá mi ra aṣọ, gbogbo nǹkan tó wúlò fún body, fún lé, gbogbo ẹ̀ ni mò ń tà. Bó jẹ́ jewelries náà ni, ẹ pè mí. Hamilton ni mo wà títí tọ́lọ́ máa fi ṣe shop tí gbogbo ẹ máa fi máa ṣe jìjìjì. Mo bẹ̀rẹ̀ níbi kékeré mi, kọ́ ló ń sọ di nílá. Ẹ̀yin náà dẹ̀ lẹ máa ràn mí lọ́wọ́ láti lè jẹ́ kó di nílá. Ojú òde ní tì mí ní wáyé tì. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o.